Dé o.
Ètò tí ó làfijọ́ tí ó làfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ẹ wọ́n níbẹ̀ ṣe nǹkan yẹn.
Ọ̀tọ̀ ní tọ́lú.
Irọ́, ẹ ti ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù kẹ́ ẹ tó máa tó lù ú. Bó lè ṣe àdúgbò ẹ tó fẹ́ yà fọ́tò báyìí?
Ẹ gbórí lẹ́nu mi ni, ẹ gbórí lẹ́nu mi.
Kí n ṣáà ti mọ́ gbàjẹ́ lẹ́nu
Torí mo ń kọrin ọ̀tọ̀ ní tọ́lú.
Ṣe rí wọ́n lè yọba gbórí lẹ́nu yìí, ọlọ́ọ̀ṣẹ́ ìkúkú ṣe olórin tẹ́lẹ̀.
Èyí sọ lórí má gbà wọ́n fi ràn mí lọ́wọ́ ni.
Kọ́ lọ́mọ ti gbàjẹ́ lẹ́nu wa.
Àmín.
Ìjẹ gangan ni kókó.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ ti jẹ mọ̀nìmọ̀nì rí?
Alájí.
Àǹtí Àdùfẹ́, ǹjẹ́ ẹ̀yin rí mọ̀nìmọ̀nì? Ṣé ẹ rí rí?
Èmi nìkan lè máa bí ń béèrè tí mo máa ń dáhùn.
Ẹ mọ̀ tó ń jẹ́ mọ̀nìmọ̀nì?
Jẹ́ ń dé fìlà.
Àwa ọmọ tálíkà la máa ń jẹ kínní, àbí ayé?
Bẹ́ẹ̀ ni.
Ọmọ tálíkà ló máa ń jẹ mọ̀nìmọ̀nì.
Alájí, jẹ́ mi pé Ọlọ́run ṣe tiẹ̀ kó má ṣe láṣẹ pé.
Lóòótọ́.
Àwọn ọmọ tálíkà àgbà ni.
Náà dolówó lé ní.
Wọ́n lówó, wọ́n ní láárí, wọ́n lọ́pọ̀lọpọ̀ ọmọ olówó gbà ní lọ.
Ẹ mọ̀ tó tún wá fọ́ ni, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tálíkà ìgbà yẹn náà wá ń dolówó lé ní.
Bẹ́ẹ̀ ni.
Kí ló dé tó fi rí bẹ́ẹ̀ náà?
Ẹ sọ̀rọ̀ tata láàárọ̀ pé tí mo.
Ẹ mọ tí mo rántí.
Alájí, jẹ́
èyí tí mo rí bí ọ̀rọ̀ tata, ẹ wò nǹkan.
Calculation ni o.
Níjáde ìjẹun. Bá a ṣe sọ̀rọ̀
Tí má gba bí ta tó fò gbà bí jẹ́ fò gbà bí máa fi mú tata.
Tata pé méjì, àwọn green wà, àwọn kan bíi brown báyìí wà.
Calculation la fi máa mú wọn o, ipe tó bá gba bí jẹ́ ń gba bí.
Ṣé ẹ mọ̀ pé jáde ìjẹun la máa bu tata?
Ibẹ̀ ni calculation ti ń wá lórí ọmọ tálíkà. Àwọn ọmọ olówó ṣe pé àwọn ọmọ olówó glass la fi bọ̀ wọ́n.
Bẹ́ẹ̀ ni, recommended glass.
Recommended
Wọ́n á ní ẹ̀jẹ̀ kí ló tó fi dé, wọ́n á ní kò ríran kàwé. Ẹ bójú tó ní làwọn á ní nǹkan kò ṣàwà.
Iwájú wọn á dẹ̀ jókòó sí class, ẹ̀yìn làwọn máa jókòó sí.
Wọ́n àgbẹnu òkè nígbà tí wọ́n pọ́ǹpù ẹnu wọn. Ẹ̀yin olówó, ẹ má bínú. Mọ̀nìmọ̀nì, kòkòrò kan báyìí náà fi ń ṣe.
Bẹ́ẹ̀.
Wọ́n á wá yan ayé gbẹ̀ngbẹ̀. Ṣé àti jẹjẹkújẹ jìnnà láàpẹ̀ ní àbí kí ló fẹ́ sọ báyìí?
Ẹ̀mẹ̀ ń ta balaye gbà yẹn, àwọn ọmọ Indomie generation is.
Àǹtí Àdùfẹ́, ṣé ẹ mọ tí ń jẹ́ mọ̀nìmọ̀nì? Ṣé kì í mọ̀ ṣe mọ̀nìmọ̀nì? Mọ́nì lè dárúkọ. Mọ́nì kọ́ làwa ń wí o.
Mọ́nì mọ́nì ó yàtọ̀ sí mọ́nì mọ́nì.
Mọ́nì lẹ́yìn. Àwọn ò ní mọ́nì tá a fi ilẹ̀ torí ọ̀rọ̀ mọ́nì lẹ́yìn sọ. Ó dúdú.
Bẹ́ẹ̀ni.
Tí wọ́n bá yan, wọ́n máa ń sábà dà sínú la alásèpọ̀.
Alásèpọ̀ ni.
Tá a mọ̀ la mọ̀, àwọn òbí tí ò lówó lọ́wọ́ náà máa ń fọ́mọ wọn jẹ.
Bẹ́ẹ̀ni.
Kọ̀ wá pa wá.
Kò ṣe kankan fún wa.
Kò ṣe kankan fún wa. Ẹ rántí pé ẹ tí ó bá rówó ra iṣu, ànàmọ́ ni ẹ máa jẹ.
Ànàmọ́ ni o.
Ṣé ẹ máa ànàmọ́?
Ànàmọ́ yóò ṣúgà nù.
Ṣúgà wa, Ṣúgà tẹ̀lé wa látọ̀run jẹ.
Ṣúgà àtọ̀run, ṣúgà tẹ̀lé wa.
Ayé gbẹ̀gbẹ̀ kí àwọn ará ní.
A kí gbogbo ilé pátápátá o, a tún ti dé lọ́jọ́ tòní. A dúpẹ́ fún Ọlọ́run ọba òkè pé adágbére lánàá, ó tún wà wò nínú ìfẹ́ àánú rẹ̀, ó tún wá ṣọ́ wa débi lọ́jọ́ tòní. Àpéjú àpèsè ìkankanu wa ò dín àgbẹ̀láburú sẹ́ni kọ̀ọ̀kan wa. Àtútù wa péjú sí ilé agodo lọ́jọ́ tòní láti wá bẹ̀rẹ̀ ètò wa tí a tó fẹ́ wá lọ́jọ́ tòní. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àwa kí gbogbo ilé pátápátá o, akẹ́yìn màmá wa, akẹ́yìn bàbá wa, akẹ́yìn ẹ̀gbọ́n, akí gbogbo ilé pátápátá, akí gbogbo olóyè, akẹ́yìn grandfather wa, akẹ́yìn grandmother, akẹ́yìn great grandmother.
Kẹ wá sọ̀rọ̀ pa downloading.
Bẹ́ẹ̀ni, akẹ́yìn great grandmother, àwa akẹ́yìn silent watcher.
Àwọn yẹn group kan group kan tún nìyẹn.
ẹ̀yin silent listener Nínú àwọn silent watcher, alájà tún ní grandma ń bẹ o.
Àtún nínú silent watcher, silent listeners.
Mo ka comment kan lánàá, mo bá rí "I'm a silent watcher now, I'm grandma from UK." Mo lè wá tó bá yá, grandma yẹn ó máa pè jáde.
À ń retí yín ta.
Kẹ́ ẹ pè jáde.
Ẹ̀yin silent watcher, à ń retí yín ta.
À ń pè bẹ́ẹ̀ nítorí gbogbo yín àti kí gbogbo yín kátó àmọ́ bọ́sàgbà mi ètò látàrí gbogbo yín tẹ́ máa ń pè wọlé, tẹ́ máa ń sọ pé aláàjì, mo ṣe géètì yín ni orí YouTube mo ti máa ń wò yín. Ẹ ṣeun, àdúpẹ́. Kókó bẹ́ẹ̀ náà ni wípé ẹ download QH Radio fún àǹfààní ẹ̀yin tẹ́ bá ń lo Android phone.
Ìyẹn fẹ́yìn tó bá jẹ́ pé ẹ fẹ́ máa gbọ́ wa lórí rédíò live ní time tá a bá ń ṣe lọ́wọ́.
Android phone lè lò. Torí ẹ máa complain pé YouTube láti máa ń rí yín wò, a kì í gbọ́ rédíò.
Ẹ sì fẹ́ máa dá sétò.
Ẹ fẹ́ máa dá sí tó pé ẹ náà fẹ́ máa sọ bó ṣe máa ń lọ. Ẹ lọ sí orí Android phone yín, kẹ́ ẹ download, kẹ́ ẹ lọ sí Play Store, Android phone yín.
Ẹ̀yin tẹ́ bá ń lo Android phone, ẹ lọ sórí Play Store.
Play Store yín. Kẹ́ ẹ lọ click ẹ, kẹ́ wá tẹ QH Radio, kẹ́ ẹ download ẹ.
Ẹ download QH Radio ń bẹ̀.
QH Radio ti pọ̀ ní ìsìn o, àwọn kan ti fẹ́ máa gbẹ́nu tẹ̀lé wa, ṣùgbọ́n wọ́n ní the difference is clear bí àṣọ lóyìnbó.
Colour tiwa ó yàtọ̀.
Colour tiwa green and red ní.
Green and red.
QH Radio lẹ máa download lórí Play Store.
Tẹ́ bá ti tẹ̀ báyìí, ẹ máa rí QH, ẹ máa gbọ́ wa kìtìkìtì.
Ṣé wàá rẹ̀yìn tó bá jẹ́ pé iPhone lẹ́yìn bá ń lò, ẹ̀yin ẹ lọ sórí App Store.
App bí wàá báyìí.
Ẹ̀yin ò láìfóònù.
Alájẹ mọ́tò mi láṣìírí.
Ibẹ̀ nǹkan àti àdùfẹ́ ló láìfóònù.
Àwa tá à ń lo iPhone, irú àtà ń lo iPhone 14, 15, 16, ẹ tẹ́ bá ń lo iPhone, ẹ lọ sórí App Store yín, kẹ́ ẹ lọ download QH Radio.
Ó parí.
Bákan náà ni tẹ́ bá ti tẹ̀ bẹ́ẹ̀, ẹ máa gbọ́ orin. Kò tí wàá tán síbẹ̀ o, àṣẹmẹ́yẹ́bọ̀ làpò ni. Tẹ́ bá fẹ́ máa bá wa rìn lórí ètò ìgbà tá a bá ń wọlé sórí ètò láti aago 12 ọ̀sán ní Ghana time, 12 p.m. Ghana time, lẹ́ẹ̀tì máa gbé sí rédíò. Ẹ wàá máa check wa ní after 30 30 minutes. Bẹ́ẹ̀ ṣe máa check wa nìyẹn.
Tá a bá ti bẹ̀rẹ̀, Tẹ́ ẹ bá ti gbọ́ orin díẹ̀, ẹ lè fẹ́ ṣe nǹkan ẹ̀ pa, tẹ́ bá fẹ́ gbọ́ orin.
Tẹ́ bá ti gbọ́ orin díẹ̀, kẹ́ tún padà wá, kẹ́ tún wá gbọ́ yẹn ni pé látago 12 a lè bọ́ ságbá mi ètò láti gbà yẹn títí tí da aago 8 alẹ́ gbọ̀n lè tún máa parí. Fún àǹfààní ẹ̀yin tí ẹ pé ẹ fẹ́ máa gbọ́ wa lórí rédíò, àwa kí gbogbo ẹ̀yin tẹ́ ti ń gbọ́ wa náà o. Lágbọ̀rọ̀ lọ àníyàn kú.
Àtọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ ẹ ti ń kí wa lórí WhatsApp kìíní wa ń sìn tẹ́ ẹ ti ń kí wa, àwa náà máa kí yín láìpẹ́.
Tẹ́ ti ń kí wa, Wọ́n ti ń tawọ́ sí i.
Wọ́n ti ń tawọ́ sí wa lórí ètò yìí. Àdúpẹ́ lọ́wọ́ lọ. A kí àǹtí Mariam láti Egypt pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Àǹtí tó yọ láti
Alájẹ ẹ̀jọ̀ kẹ́ tó máa kí àwọn èèyàn. Ẹ tó wá pè láti Egypt, ẹ fèdè Egypt kí wọn torí àná ẹ ṣe pàṣíà. ẹ ṣojú ṣáájú lánàá.
Ìdákúdà lẹ fẹ́
Ẹnìkan láti China, ẹ lè fèdè China kí wọn.
Ẹ ibẹ̀ ní èdè tí wọ́n yàtọ̀ ni.
Ah, ok.
Chim chim chong.
Chim chong.
Chim chong chong tí wọ́n yẹ yàtọ̀ ni. So àti tó yọ̀ láti Kòròdú, a kí n pé ẹ káàbọ̀ sí orí ètò yìí.
Wọ́n káàbọ̀, akí wọn o.
Adẹ̀ kí ayé kò tọ́.
One ayé kò tó a sọ pé Alájì, Alájì, ọ̀rọ̀ kan wà tí máa sọ fún yín.
Akí ayé kò tọ́ àti kí àǹtí tó yọ̀ láti Kòròdú, àti Mariam láti Egypt, àti kí ọlọ́wọ́ bọ́tìnì àkọ́kọ́ tó jẹ́ ẹyẹ àkọ́kọ́.
Wọ́n káàbọ̀. Akí wọn. Kọ́kọ́, akí wọn.
Akí Prince Fash tí wọ́n jẹ́ olórí ọ̀dọ́ QH Radio.
Akí wọn o.
Mọ́mí wa Mrs Josephine, a kí yín pé ẹ káàbọ̀ sórí ètò mà, mọ́mí wa Mrs Josephine Olúfúnmilọ́lá Òbídípẹ̀ láti Dublin, Ireland, ẹ káàbọ̀ sí orí ètò, mọ́mí wa. A kí ẹyẹ ẹlẹ́ẹ̀kẹta, ambassador láti South Africa, ẹ káàbọ̀ sí orí ètò yìí. Tààtú ni ó tún ti wọlé oh, Mrs Alice láti Canada.
Akí wọn káàbọ̀.
Kí wọn pé wọn káàbọ̀. Adé kí ẹyẹ ẹlẹ́ẹ̀karùn-ún, Mr Adéwùmí, pé ẹ káàbọ̀ sórí ètò sá.
Ẹ káàbọ̀ sí orí ètò.
À ń kí brọ́dà wa, ó dàbí pọ́n tí ẹ̀ṣẹ̀ gẹ́ẹ̀tì wa lé ní, wọ́n ṣe já sọ́dọ̀ wa lé ní Mr Bobby láti Atlanta, Georgia.
Olúwa ṣeun. Wọ́n káàbọ̀, akí wọn.
Ṣé wàá rẹ̀yìn tó bá pẹ́ ṣe ń wọlé tí ẹ̀ dẹ̀fẹ̀ ká add yín sórí platform, lórí tẹ̀fẹ̀ ká add number yín sórí family platform, ẹ̀yin ẹ máa message mi separate pé ẹ fẹ́ di family. Tẹ bá fẹ́ di family, ó tún níbi tá a máa save number tí yín sí.
Ẹ̀yin náà wà interested.
Fẹ́yìn tẹ bá jẹ́ new person tá a kì í bá sọ̀rọ̀ personally, torí àwọn kan wà tí pé wọ́n pọ̀ rẹpẹtẹ, a kì í bá wọn sọ̀rọ̀ personally. Aláwọn tó jẹ́ pé àjọ máa ń sọ̀rọ̀ personally tá a bá tó kúrò lórí rédíò. Tẹ bá fẹ́ di family, ẹ bá wa sọ yẹn lọ́tọ̀. Irú àwọn mọ́mí wa Mrs Orekensin, family làwọn yẹn. Ìyá àwọn ẹyẹ, Alájà Olúbùnmi, family làwọn yẹn.
Làwọn.
Yàtọ̀ fáwọn grandma, gbogbo àwọn group àwọn ìyálọ́jà kankan yẹn, ìyálóde, gbogbo àwọn ẹyẹ, gbogbo ẹyẹ pápátá tí wọ́n yẹn, family ni gbogbo àwọn yẹn.
Àwọn Ẹbí àtijọ́ náà.
But ẹ̀yin tó bá pẹ́ ṣe wọlé, tẹ̀sẹ̀ ń join wa, tẹ̀dẹ̀ pé náà fẹ́ jẹ́ family, ọ̀tọ̀ ní kẹ́ ẹ gbọ́ wa, ọ̀tọ̀ ní kẹ́ ẹ jẹ́ family. Ẹ lè gbọ́ wa kẹ́ ẹ má jẹ́, ẹlòmíì lè gbọ́ wa kó jẹ́ pé kò fẹ́ dára wa, but ẹ tó fẹ́ dára wa, ẹ wá bá mi sọ̀rọ̀ personally lórí WhatsApp pé òkè o, ẹ̀yin náà fẹ́ di family o, kí làwọn kan tí ẹ máa bó lẹ ṣe máa rìn. Akí Alájà Bùnmi tí wọ́n jẹ́ ìyá àwọn ẹyẹ wípé màmá káàbọ̀ sórí ètò. Adẹ̀ tí kí Adẹ̀ kí mọ́mí wa Mrs Òrèké, ẹ káàbọ̀ sí orí ètò mà, ẹ ṣeun gan ni mọ́mí wa Òrèké.
Akí wọn o, wọ́n káàbọ̀. Akí wọn.
Grandma àfin àti rí mọ̀mọ́ o, ẹ káàbọ̀ sórí ètò mà, grandma àfin. Ẹ mọ́mí wa Mrs Josephine, wọ́n ní àwọn ò ní wá wa tì, wọ́n náà dẹ̀ ti sọ pé àwa nìyẹn o. Tó ẹ daddy wa tó máa ń pè láti UK, wọ́n àforúkọ wọn ránṣẹ́. Ẹ jẹ́ bá mi forúkọ yín ránṣẹ́. Mo ti rí message yín, ẹ̀yin lẹ sọ pé good evening Alhaji Quadri Anayi Bọ̀bọ̀. Tó ayé gbẹ̀ngbẹ̀, ẹ jẹ́ kí àǹtí Àdùfẹ́ wà fún àjẹ. Àǹtí Shakira tó níjó ewì yín, wọ́n ti ń po papọ̀. Adẹ̀tí bá yín select oní Mohbad tẹ́lẹ̀ máa jó. Ẹ sọ yẹ hours tẹ́ fífẹ́ fi jó Mohbad yẹn fún wa lọ́jọ́ Thursday. So Mohbad nìkan la máa play fún yín. Wọ́n náà fẹ́ jó ká fà wọ́n sílẹ̀, ká pagbo sílẹ̀ fáwọn. So àwọn ni wọ́n fẹ́ ṣọjọ́ bí. Ah, mummy wa kan náà bá mi sọ̀rọ̀ pé birthday àwọn náà ìparí oṣù yìí ni o. Ẹjọ́ tí mummy tẹ́ bá ń gbọ́ mi, ẹjọ́ mo fẹ́ kí mummy wa yẹn kan pè mí because message máa ń pọ̀ lórí phone.
Tẹ́ bá fi message ẹ̀yọ kan síbẹ̀ ká tó la wá káàkiri 100 lè ti gorí ẹ̀. Ẹ jọ̀ọ́, mummy wa tó fẹ́ ṣe 70th birthday, ẹ jọ̀ọ́ mà, mo fẹ́ kẹ́ ẹ pè mí lórí birthday yín tá a bá parí ètò ìtorí mọ̀ pé má máa gbọ́ wa lọ́wọ́ báyìí. Ẹ ṣé gan ni mummy. Ẹ̀yin tó bá jẹ́ pé ẹ fẹ́ ṣọjọ́ bíi tiyín tó ṣe sùn mọ́, ẹ̀yin ọmọ June, à ń pè yín. Àwọn méjì ti yọjú báyìí. Gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé June lọ́jọ́ bí yín bọ́ sí, àbí ọjọ́ bí ẹnìkan tó jólólùfẹ́ yín bóyá bọ́ sí June, ó lè jẹ́ ọkọ yín, ó lè jẹ́ ìyàwó, ó lè jẹ́ bàbá tàbí màmá, ó lè jẹ́ ọmọ, ó lè jẹ́ ọ̀rẹ́, tẹ́ wá fẹ́ ṣe birthday ewì fún wọn pé kádùfẹ́ bá yín kí onítọ̀hún, kínú irúfẹ́ onítọ̀hún dẹ́ dùn. Ṣe ìpèsè tádùfẹ́ gbé dání nìyẹn táwọn ẹ̀dẹ̀ ń gbádùn káàkiri. Ẹ gbìyànjú kẹ́ ẹ bá wa sọ̀rọ̀ pé ọjọ́ bí yín o, ẹ fẹ́ kádùfẹ́ akéwì kó kí oríkì ẹni báyìí báyìí báyìí, ìlú tó ti wá lélẹ́yìí o. Ìtọ́wò bẹ̀ la fẹ́ fún yín tó àdùfẹ́ òye já lọ.
Bí purọ́purọ́ bá purọ́, ẹnu rẹ̀ á máa dùn bí jogi o. Bí àrà òjò àròkúrò bá sán, ohùn rẹ̀ àgbàlẹ̀ kọ̀kọ̀kan. Àdùnfẹ́ alóyin lòun mo lálẹ́ ló ní o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ní QH Radio pátápátá lákì o. Gbogbo ẹ̀yin ẹbí QH, gbogbo yín lákì ní tí ilé tó kó wa kí yín pẹ̀kú kalẹ̀, ẹkú jòkó. Ètò yín, ètò wa, ètò current affairs tí kò ó ti gorí igbá. Ẹ dákun, ẹ wá nǹkan fi ìdílé. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mọ̀ pọ́títọ́ la gbé dání nínú iṣẹ́ títa wa, òtítọ́ la ó bá wọn sọ, àwọn ní bá wọn ṣe bí ohun tá ò bá rí ṣe bẹ́ẹ̀ tí mọ̀ páwa ò ní lè sọ. Ohun tá a bá rí gangan la máa ń gbá mú. Èyí tá ò bá rí, a ó fún ní 50-50 ni, torí kò sóhun tẹ́ ẹ pè wá lákìyèsí sí tá ò ní gbé jáde. Tá ò bá ti bá yín ṣe bẹ́ẹ̀ ṣe fẹ́, kí lè wá nífẹ̀ẹ́ wa fún? Torí ẹlẹ́lẹ́dùnmarè fífún wa ló ti tọrọ tẹ́ ẹ fi ń bá wa lò tinútinú, táwa náà fi ń bá yín lò pẹ̀lú inú kan. Ẹlẹ́dùnmarè onípadà lẹ́yìn gbogbo wa lágbára Ẹlẹ́dùnmarè ọba. Gbogbo ọmọ Ìrágbìjí tí bá wá ń bẹ nínú ilé o, gbogbo ọmọ Ìrágbìjí tí bá ń bẹ nílé, mo ní ẹjẹ́ máa bá yín délé àwọn bàbá ẹ̀yìn. Ọmọ ajíṣẹ́ alákẹ́lẹ́ ojú ogun kò ní ìrẹsẹ́, ó máa jẹ̀bi ọ̀rọ̀ yọ̀. Bójú bá ṣe méjì àwòrán, ńbẹ̀sẹ̀ bá ṣe méjì ayé ẹ̀nà, bí bàdí bá ṣe méjì àjò oko téńté lórí ẹni o. Ọmọ ajíṣọlá, ọmọ jẹ̀bi ọ̀rọ̀ yọ̀, ọmọọba kẹlẹ́ ojú ogun ni oko kánilẹ̀ wọn ò bá torí ẹni wá òun mo bá wájú orí ẹni lọ. Ìdájà dájà dájà ọjọ́ ọjà dájà sílẹ̀ nírèsí ẹlẹ́rìn o. Ikú ẹlẹ́rìn sọpọ̀jà bàbá òun ni, àgbà ìjà sọpọ̀jà bàbá òun ni, kẹrẹgbẹ́ sọpọ̀jà bàbá òun ni. Wọ́n kẹjọ òdòdó bàbí ọdún o. Ọba Bíọ́dún níkú ẹlẹ́rìn wọ́n máa nọjà bàbá rẹ lọ. Òkòrèsé o, dákun máa nọjà bàbá rẹ lọ. Àgbàjà máa nọjà bàbá rẹ lọ. Lọ́jọ́ ń wádìí níná lọ́dọ̀jà ńláńlá, ọjà mẹ́tẹ̀ẹ̀ta ní gbogbo ayé wọn ná nílé bàbá tó bẹ́yìn lọ. Ọmọ rẹ̀ ró, ọmọ rẹ̀ ró ṣọlọ́ọ̀gùn ni wọ́n kò rí kìlẹ̀ àwọn bàbá ẹ̀yìn. Ọmọọba kẹlẹ́ ojú ogun má jẹ̀bi ọ̀rọ̀ yọ̀ ṣẹ̀ṣẹ̀ ṣóhun náà kọrí kílẹ̀ àwọn bàbá ẹ̀yìn. Bẹ́ẹ̀ bá wá ti fẹ́ gbórí kílẹ̀ bàbá ẹ̀yìn lẹ́ẹ̀kúnrẹ́rẹ́, ẹ kàn sí wa nílé iṣẹ́ QH Radio.
Bẹ́ẹ̀ni.
Tọ́ba nítorí ìta ni mo ṣe kìrágbìjì tó rántí oníjó. Happy birthday in advance, in advance to you. Ṣé bóun la fi ń kí yín ilẹ̀ láti ẹni lọ.
In advance In advance.
Àkí yín pẹ́ sọdún ayọ̀, ẹ sọdún ìdẹ̀ra.
Àti Shakirat oníjó.
Àti Shakirat oníjó, oníjó làmọ̀ yín sí nílé iṣẹ́ wa.
Oníjó.
Gbogbo ilé ló ti mí sí yín. Afẹ́rí yín lórí afẹ́fẹ́ kẹ́ wọ́n máa jó lọ lọ́kàn òjò ọ̀kan. Ǹjẹ́ bọ́bọ́ wá bí yín pé ta ni kẹ́wì àdùn sí létí? Àdùnfẹ́ alóyin lòun èmi jẹ́ o. Àdùnfẹ́ alóyin lòun tí wọ́n wí, Àdùnfẹ́ alóyin lòun tí wọ́n sọ ni. Àpọ́nbẹ́pọ̀ rẹ̀, arẹwà lóbìnrin, arẹwà lóbìnrin, olórí ìrẹ́ ọmọ ni. QH Radio International Santa lèmi kúkú ń ṣe é.
A kí daddy wa Mr. Kọ́láwọlé Shitu láti United Kingdom wípé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. A dẹ̀ kí orí tó kẹ́ láti Baghdad wípé wọ́n káàbọ̀ sí orí ètò yìí bákan náà. Tó ẹ jẹ́ á gbéra tán kí á tẹ̀síwájú. Good afternoon, Alhaji. I'm Alaba from London. A kí Mr. Alaba káàbọ̀ láti London. Ẹ ṣeun gan ni. Tó ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ọ̀rọ̀ tí a fẹ́ sọ, ọ̀rọ̀ tó lágbára ni.
Ọ̀rọ̀ tó lágbára.
Nígbà tí à ń sọ̀rọ̀ kan lórí ètò ìlànà, ọ̀rọ̀ yẹn pín sí ọ̀nà méjì.
Bẹ́ẹ̀ni.
Àwọn kan ní ó ṣeé ṣe kó ṣẹlẹ̀, àwọn kan ní àgbémọ̀ra ni. Láàrin èní sọ́la, à ń retí Wùmí náà ní Kirikiri, níbi tó jẹ́ pé a fẹ́ gbọ́ report nípa bí ọba Elégùṣì ṣe ní pé Wùmí fúnra ẹ̀ gangan àpò náà lẹ́jọ́. Now, ibi tá a wá ń lọ́bẹ̀ ni pé bí àwọn èèyàn ṣe wá ń sọ pé Elégùṣì ò tó bẹ́ẹ̀ láti pe Wùmí lẹ́jọ́. Wọ́n ní tí Elégùṣì bá pe Wùmí lẹ́jọ́, wọ́n ní Wùmí ní àwọn àṣírí ọba Elégùṣì tó pọ̀, wọ́n ní ó ní lọ́wọ́. Wọ́n ní a rí i pé a ní gbọ́n kankan mọ́ pé Elégùṣì fẹ́ pè lẹ́jọ́. Bẹ́ẹ̀ làwọn tó jẹ́ tọba Elégùṣì náà sọ pé kò sí nǹkan tó jọ o, nítorí pé ọba Saheed Elégùṣì, wọ́n ní kò ní àṣírí kankan bí ti wulẹ̀ kó mọ́ lọ́wọ́ Wùmí.
Lọ́wọ́ Wùmí.
Wọ́n ní bí kún ló lóko bí pàkúté ni.
Bí tàkúté ni.
Wọ́n ní ká máa retí pípàdé di alágbọ̀n. Ǹjẹ́ tá a bá ní àfojú wo ọ̀rọ̀ yìí, tílẹ̀kùn ò bá ṣí sí inú ilé, ó máa ṣí síta. Kí la lè sọ? Ṣé a lè sọ pé petition tí wọ́n lé Elégùṣì kọ, àbí bó ṣe pé Wùmí náà kó wá wí tẹnu ẹ̀ lágọ̀ọ́ ọlọ́pàá yìí? Ǹjẹ́ a lè sọ pé original ni, àbí a lè sọ pé bóyá ọ̀rọ̀ ẹnu lásán náà kan fi sọ?
Ẹ ṣeun Aláàjì. Mo kí gbogbo ilé pátápátá tó gbọ́ wa pé a kú àsìkò yìí. Mo rò bí lánàá nígbà tí news yẹn jáde tó kàn yín lára tá a sọ lórí afẹ́fẹ́, bá a ṣe bá ń sọ lórí ètò Aláàjì, àwọn ò ní sọ pé bẹ́ẹ̀ ni, a ní sọ pé bẹ́ẹ̀ kọ́.
Tàbí bẹ́ẹ̀ kọ́. Ok.
A máa mú lọ́wọ́ 50-50 náà ni, nítorí pé a lè sọ wípé kò rí bẹ́ẹ̀, kó lọ padà rí bẹ́ẹ̀.
50-50. Kó lọ rí bẹ́ẹ̀. Ok.
Àwa lè sọ pé ó máa rí bẹ́ẹ̀, kó mọ̀ padà wá lọ rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n tó dé mi lójú ni wípé Alhaji, mistake tí mo lè sọ wípé ẹni tó pe Mr. Jose Aloba, ẹni tó lọ lodge complain nípa Mr. Jose Aloba táwọn ọlọ́pàá fi invite wọn, ìyẹn ọba Elégùṣì, ká ní ọba Elégùṣì rò dáadáa ni, wọ́n ní lọ tender complain láti invite Mr. Jose Aloba látàrí pé wọ́n ń ba àwọn lórúkọ jẹ́. Ẹ rí i pé ńgbà tí ẹ mọ́rọ̀ kalẹ̀ lánàá, èyí tí wọ́n kọ́ sọ ni pé tó bá jẹ́ pé lóòótọ́ ni wọ́n invite Mr. Jose Aloba sí Alágbọ̀n, ó dá inú tèmi wá ń dùn sí, ayọ̀ mi ti wá kún báyìí, nítorí pé wọ́n ti ṣe baba ńlá mistake láti pé láti invite Jose Aloba síbẹ̀ yẹn.
Ẹ sọ bẹ́ẹ̀. Ẹni gbèsè tán gbé yẹn, ẹni fáwọn ni.
Tèmi dẹ̀ mọ̀ wípé wọn lè ever tí wọ́n mọ́ lé. Alhaji ṣe rí, àwọn kan wà tó jẹ́ wípé wọ́n kàn fọwọ́ lẹ́rán ni o.
Ẹ já kí Ọ̀túnba ti darapọ̀ mọ́ wa, Ọ̀túnba QH Radio, Mr Abdullahi akí pé ẹ káàbọ̀ sí orí ètò sá.
Àmísì Ọ̀túnba látàn. Àmọ́ pé Ọ̀túnba bíìsì látàn.
Akí àǹtí Mọ̀dínà, ìyá àwọn boys, àwọn ni ọmọ Alájà Bùnmi, àwọn náà máa ń sọ ìbò ìbò. Ẹ wọ àǹtí Mọ̀dínà, àgbà ìráyè ìbò mọ́ o, yóò báyìí bẹ́ẹ̀ bá ṣe máa sọ. Ẹ mọ́ dá ìfà àti concept program wa. Ṣẹ́rí program yìí, gbogbo wọn tó ń pèsè bẹ́ẹ̀ náà, wọ́n mọ bá ṣe lè sọ ìbò bọ́ yóò rí ètò ilẹ̀ tí máa wá kọ́ Yorùbá tipátipá.
Àmọ́ nǹkan ajá dídúgbe èjì.
Ẹ̀yà ajá àmọ́ bíi tẹ́ ti bẹ̀rẹ̀, àdùfẹ́ akéwì wà níbẹ̀ látòrí hábídí.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá fẹ́ sọ̀rọ̀, bẹ́ẹ̀ bá ṣe mọ Yorùbá yẹn sọ náà ní kẹ́ ṣe máa sọ, a máa gbà bẹ́ẹ̀.
Àwa sọ de àwa sọ ajá fẹ́ máa ẹ máa sọ.
Akí àǹtí Mọ̀dínà, ìyá àwọn boys, ẹ káàbọ̀ sórí ètò, ẹ máa bọ̀rọ̀ yìí bọ̀.
Ọ̀rọ̀ tí mò ń bá bọ̀ náà ni pé Alhaji, kò sí bí orílẹ̀-èdè Nàìjíríà ṣe wá lè burú tó, kò sí bí àwọn agbófinró ṣe lè burú tó, kò sí bí àwọn ọlọ́pàá ṣe lè burú tó pẹ̀lú case bàbá Mohbad pé wọ́n á dìtì bàbá Mohbad nírú àná yẹn pẹ̀lú situation tó wà Nàìjíríà lánàá látàrí pé
Tí gbogbo àgbáyé dẹ̀ ń wo kí ni outcome.
ìyẹn tiẹ̀ tó wá yàtọ̀ dé Alhaji, látàrí pé strike tó lọ wà ń ta tára ń ta àwọn èèyàn, tára ń gbóná.
Ah, ìkanra. Aki Mr Rafiu Ismaila láti China, àwọn ni mo kí chim chim chong chim chong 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 chim.
Jọ̀wọ́n. So Alhaji, látàrí pé bàbá Mohbad lọ síbẹ̀ pẹ̀lú lọ́ọ̀yà wọn táwọn apàdà kò ń bẹ̀, ó ti dá rògbòdìyàn sílẹ̀ ní police station yẹn, torí gbogbo nǹkan tí bàbá Mohbad náà tender kalẹ̀ one,
Wọ́n rí i pé nǹkan pọ̀ ńlẹ̀.
nǹkan tí ọmọ tàwọn náà mú kalẹ̀, lẹ́tà tọmọ tàwọn náà tender kalẹ̀ látàrí wípé wọ́n lè pa ẹ̀mí òun, ó dẹ̀ dárúkọ àwọn tó lè pa ẹ̀mí òun. Mo dẹ̀ mọ̀ ẹ́ pé Ibẹ̀ ni bàbá Mohbad ti dárúkọ àwọn tó lépa ẹ̀mí ọmọ òun. Tó bá dẹ̀ dárúkọ tó wà nù lẹ́tà, bàbá Mohbad ò tí ì lu sófin, wọn dẹ̀ tí kọjá òfin pé lẹ́tà tó ọmọ mi kọ́lẹ̀ tó dẹ̀ sáyìn sí pé nǹkan báyìí báyìí, àwọn báyìí báyìí lè pa òun.
Lẹ́tà tí mo rí o, nǹkan báyìí báyìí la rí ń bẹ̀. Wọ́n ń lu òun káàkiri, ṣùgbọ́n tó bá ti ń lọ, orúkọ ẹni báyìí náà fi sọ́wọ́ sàlẹ̀ o.
Lu òun tí wọ́n tí wọ́n ti sọ́wọ́ sàlẹ̀. So tó bá jẹ́ torí ẹ̀ ni wọ́n ṣe invite bàbá Mohbad, wọ́n ti rugi oyin. Inú mi dẹ̀ dùn pé kò síbi tẹ́lẹ̀ trace lọ tí wọ́n á sọ pé bàbá Mohbad bà ọba Elégùṣì lórúkọ jẹ́. Ǹjẹ́ tó bá di pé bàbá Mohbad dúró lórí pé òun fẹ́ DNA test ọmọ, ẹni tó bá dẹ̀ ní ọmọ àlè ló pa ọmọ òun.
Kò dẹ̀sẹ̀ tó ń jalè.
Kò dẹ́sẹ̀ tó ń jalè, ṣùgbọ́n lánàá àti wọ́n ti adopt àlè. Tẹ́ bá tiẹ̀ lọ́wọ́ comment yẹn rí i pé wọ́n ní àlè ti jórúkọ báyìí. Wọ́n ti kọ́ síbẹ̀ pé ọba Elégùṣì àlè ti jórúkọ báyìí.
Akí mọ́mí wa Mrs Idowu Badmus, Yèyé Oge QH Radio, akí pé ẹ káàbọ̀ sórí ètò yìí. Bákan náà akí Mrs Balikis Akeem láti Abẹ́òkúta ìpè ẹ káàbọ̀ sórí ètò.
Alhaji mi tẹ́mi àgbọ̀rọ̀gbà bí Ọ̀túnba ṣe máa ń sọ pé báwọn ṣe ń sọ kọ́ lèmi àṣẹ sọ o.
Ok.
Kí ló dé tí ọba Elégùṣì tí kò kọ́kọ́ invite Wùmí? Kí ló dé tí wọ́n kọ́kọ́ lọ lọ́ọ̀jì complain pa Wùmí, tó jẹ́ pé Wùmí ló jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ máa bẹnu àtẹ́lu ọba Elégùṣì? Mo rò bá ti sọ lórí ètò rí, bóyá ọdún tó kọjá lọ, bóyá bẹ̀rẹ̀ ọdún yìí ni, wípé kí ló dé tí ọba Elégùṣì ò tètè ṣe àtúnṣe látàrí pé Wùmí ó ń ta epo sí aṣọ àlà wọn. A ti sọ lórí ètò yìí rí wípé báwọn yẹn ṣe ń bẹnu àtẹ́lu orí adé, tó ń bẹnu àtẹ́lu ọba Elégùṣì látàrí pé wọ́n sọ pé àwọn náà lọ́mọ ní o, àwọn kan náà lọ́mọ ní o. Kí ló dé tí wọ́n irú power tí wọ́n lò lánàá, kí ló dé tí wọ́n lo power yìí láti joy láti ní káwọn ọlọ́pàá invite Wùmí, kàn dẹ̀ pa láṣẹ wípé Wùmí o, àwọn fún ní 24 hours kó ṣe DNA test ọmọ, káwọn dẹ̀ result, látàrí pé kórúkọ àwọn dẹ̀ clear kúrò ń bẹ̀? Wọ́n á ṣe yẹn títí dòní. Bàbá Mohbad náà kọ́ invite sí police station. Nígbà tó wá di pé ó ti bù wọ́n lọ́wọ́ báyìí, bẹ́ẹ̀ mi ṣe ń gbọ́rọ̀ tèmi gbà nìyẹn o, nígbà tó ti bù wọ́n lọ́wọ́, ẹ wá fẹ́ invite Wùmí sí station. Ṣé ìyẹn ni pé láti wá ojú àánú àwọn èèyàn?
Àbí báwo?
Àbí báwo? Tó bá dẹ̀ jẹ́ pé lóòótọ́ ni ẹ pé ẹ lodge complaint pé wọ́n sọ́mọ Wùmí, kí ló dé tí Wùmí ò lọ síbẹ̀ lónìí?
Because for now àti gbọ̀n nǹkan pé ó ti lọ síbẹ̀.
Àti ìgbọ̀n kankan. So kí ló dé tí Wùmí ò lọ síbẹ̀ lónìí?
Torí kò gbọ́dọ̀ jẹ́ nǹkan tó máa jẹ́ pé bóyá wọ́n wá ní ó ti yọ̀ lọ́bẹ̀ lálẹ́.
Bẹ́ẹ̀
Bí gbogbo àgbáyé ṣe mọ ti bàbá Mohbad.
ìgbà tí bàbá Mohbad ń lọ, gbogbo àwọn tó jẹ́ supporters Wùmí, gbogbo ni wọ́n ń post sórí social media tí wọ́n ń jó, tí wọ́n jó láàárọ̀, inú wọn dùn láàárọ̀, inú wọn bàjẹ́ lálẹ́.
Bẹ́ẹ̀ ni, lórí social media.
Bọ́rọ̀ Ọlọ́run ṣe rí nìyẹn.
Aki great grandma láti UK pé wọ́n káàbọ̀, ọ̀nà ti tawọ́ sí wa lórí ètò.
So nípa ọ̀rọ̀ Wùmí Alájí, lọ́dọ̀ tèmi o, èmi ò tí believe pé wọ́n invite Wùmí.
So ẹ ti ok, ẹ ti believe.
Èmi ò tí ẹ believe for now, àfi tí a ti ń bá rí pé Wùmí ti appear ní police station
Tẹ bá rí i tí wọ́n dẹ̀ fẹnu sọ́ta rí picture àti gbogbo ẹ̀.
bẹ́ẹ̀ ni tó wà ń bẹ́ẹ̀, torí bí bàbá Mohbad ṣe wà ń bẹ́ẹ̀ lánàá látàárọ̀, everybody mọ́ gbogbo àgbáyé mọ̀ kí bàbá Mohbad wà ń bẹ́ẹ̀. Àyàfi tí Wùmí náà bá wà ń bẹ́ẹ̀ lèmi àtó gbàgbọ́ wípé lóòótọ́ àti lódodo ọba Elégùṣì náà wọ́n ti sọ́mọ Wùmí sí police station. Ṣùgbọ́n for now, èmi rí i pé wọ́n fẹ́ fi wá ojú rere àwọn èèyàn ni, látàrí òwe tá à ń pa, bí irú òwe náà làwọn èèyàn ń pa kiri lórí social media, lórí rédíò, pé ọ̀rọ̀ ọba Elégùṣì dàbí ẹlẹ́fọ̀ọ́ o.
Ok, ṣé wọ́n sọ ní social media náà?
Bẹ́ẹ̀ lọ̀rọ̀ yẹn ṣe rí. Bẹ́ẹ̀ ni, ipe ó ti dọ̀rọ̀ ẹlẹ́fọ̀ọ́ o, torí pé kò sẹ́ni tó dárúkọ pé àwọn náà lọ mọ àbáwọn kọ́. Kí ló dé tí wọ́n sọ mọ́ Wùmí kó lọ ṣe DNA test? Ó ṣe jẹ́ bàbá ẹ̀tọ́ mẹ̀kú tó ń jà fún justice lẹ́wà ń sọmọ̀ pé ń báyìí lórúkọ jẹ́? Sẹ́yìn ò bímọ ni? Ṣé àwọn ọba aládé, bọ́ba aládé Yorùbá ni wọ́n? Kí ni iṣẹ́ tí wọ́n ń ṣe? Kí ni pátá ń kó láàrin àwọn ọmọ Yorùbá? Ebi rú àwọn ọba aládé, àwọn gan ló yẹ kó máa jà fún ohun tí bàbá Mohbad ń jà fún yín pé Èkó iná làwọn náà wà, ọba aládé làwọn náà nílùú Èkó yìí, wọ́n dẹ̀ pa ọmọ kan sínú ilé. Ebi rú àwọn ọba aládé ládé báyìí ló yẹ kí wọ́n máa jà fún. Tó bá tẹ̀ jẹ́ pé àwọn tó jẹ́ gọ́vnọ̀, tó jẹ́ kọmíṣánná, tó jẹ́ president, tó bá ti fail àwọn aráàlú, ṣáwọn ọba aládé náà tún fail àwọn aráàlú ni?
Aki Mrs Monique Akínpẹ̀lú, aki Mrs Monique Akínpẹ̀lú pé wọ́n káàbọ̀.
Gbogbo yẹn ló ní akínyìn o lórí ètò. Mrs Monique Akínpẹ̀lú, ẹ ṣeun, ẹ káàbọ̀ sórí ètò.
Àbí ṣé Ìgbò náà ń jọba lé lórí ni nílùú Èkó tán wà?
Yorùbá ni.
Ebi Yorùbá náà ń jọba lé lórí.
Yorùbá ni, bẹ́ẹ̀ ni.
Ọmọ tó sì kú, ọmọ Yorùbá ni, ọ̀dọ́ lọmọ tó kú.
Ó tún wá jọ̀dọ̀.
Ipa mélòó ni àwọn ọba tá bá ń kan ọba nílùú Èkó? Ọba pọ̀ tó wọ́n tán pera ọlọ́ba aládé nílùú Èkó.
Àǹtí tó yọ Àti kíyìn àǹtí tó yọ.
Ọba mélòó ló jáde? Ọba mélòó ló jáde nílùú Èkó tó tẹ̀ sọ pé òun tiẹ̀ ń jà fún ọmọ ẹ̀, pé kí ló tiẹ̀ pa ọmọ ẹ̀? Ọba mélòó?
Pé gẹ́gẹ́ bí orí adé o.
Gẹ́gẹ́ bí orí adé Yorùbá, kámọ̀ tiẹ̀ sọ̀rọ̀ ìlú mi, torí ta bá ní pé nígbà tó ọba tó wà lẹ́kọ̀ọ́ bá sọ̀rọ̀, àwọn ọba tó wà lẹ́kọ̀ọ́ tí wọ́n bá sọ̀rọ̀, tọ́ba ìlú mi bá sọ̀rọ̀, abáre tó máa jáde tó sọ pé nígbà tó ọba abẹ ò sọ̀rọ̀, kí ló dé tọ́ba ìlú mi ń sọ̀rọ̀? Gbogbo ọba orí adé ìlú Èkó, ipa wo náà kó nípa ọ̀rọ̀ ikú Mohbad? Àwọn nǹkan tó ti ká ṣe emphasize lórí nìyẹn, tó rà mọ́ pé governor ti fail wa látòní kọ́, láti bẹ̀rẹ̀ pẹpẹ ikú Mohbad. Governor fail wa, Lagos government wọ́n fail wa. Kí làwọn ọba orí adé wa ń ṣe? Tẹ̀bádẹ̀ sọ pé ń ṣàjọ̀dún, àwọn ọmọ Yorùbá náà lẹ́ẹ̀kọ́ jọ pé ń ṣàjọ̀dún, talẹ̀ wá ń jọba lé lórí? Ṣáwọn ìyàwó yín àtọwọ́ yín nìkan lẹ̀ ń jọba lé lórí ni? Ṣé palace nìkan lẹ̀ ń jọba lé lórí ni? Ẹ ti gbàgbé pé gbogbo òlú lẹ̀ ń jọba lé lórí. Wọ́n dẹ̀ pa ọmọ kan nípakúpa, wọ́n pa ọmọ ọlọ́mọ nípa àyà títí dòní àti rí justice. Ẹ̀yàn ọba dẹ̀ wà ń bẹ̀, ẹ̀ ṣe kankan. Èyí tó wá kù ni pé kí ọba Elégùṣì kó wá lòun sọ́mọ bàbá Mohbad látàrí pé wọ́n ń bà wọ́n lórúkọ jẹ́. Ẹjọ́ sáà kí náà fi bà yín lórúkọ jẹ́ o?
Ó tiẹ̀ dùn àwọn èèyàn gan.
Ọ̀nà wo náà fi bà wọ́n lórúkọ jẹ́? Ó ti fi ṣó bí orílẹ̀-èdè Nàìjíríà ṣe rí, bí orúkọ tá à ń pè Nàìjíríà ṣe rí. Ó ti ṣó pa sọ pé òfin ṣiṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà, ó ń ṣiṣẹ́ fún àwọn tó yẹ kó ṣiṣẹ́ fún, kò dẹ̀ ṣiṣẹ́ fún àwọn tó yẹ kó ṣiṣẹ́ fún. Torí tí òfin bá iṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, èmi ò rí ibi tí ó yẹ kí ọba Elégùṣì ti máa fi òfin owó agbára gbé bàbá Mohbad ìgbẹ́ kẹ́ invite ẹ̀ sí station. Àwọn ọlọ́pàá náà dẹ̀ dìde, wọ́n dẹ̀ invite bàbá Mohbad sí station with immediate effect. But Mohbad tó competition láti last year tó fi di pé ọmọ ẹ̀ jáde láyé, àwọn ọlọ́pàá yóò dẹ̀ ṣe kankan lórí petition Mohbad. Ó yẹ lóòótọ́ àti ó yẹ kí sáà bàbá Mohbad, ó yẹ kí lọ́ọ̀ bàbá Mohbad kí wọ́n sọ́mọ̀nà àwọn ọlọ́pàá gan. Kò sẹ́ni tó kọjá òfin. Àwọn ọlọ́pàá tó tẹ àwọn ọlọ́pàá tó gba lẹ́tà Mohbad, AIG, torí ó direct lẹ́tà yẹn sí AIG ni. AIG tó gba lẹ́tà Mohbad, ó yẹ kán sọ́mọ wọn sí court ipe kí ló dé, ọmọlọ́mọ ń kú lọ, ó ń sá fún ẹ̀mí kú ara. Iṣẹ́ wo lẹ̀yin ọlọ́pàá gbà? Iṣẹ́ wo lẹ̀ ń ṣe tí ẹ fi lè gba ọmọ ilé nígbà tó ọmọ yìí wà lójú ikú?
Tó dẹ̀ fi wá jáde láyé.
Tó fi jáde láyé, ó tún jáde láyé náà ni. Ipa wo lẹ kó? Kí lẹ ṣe? Gbogbo àwọn tó wà mẹ́gbà tí ọmọ yìí kú, ǹjẹ́ ṣé ẹ ti ever invite wọn sí station rí? Ìyá Mohbad tó ń pariwo pé Jòsí ló rán Prime láti pa Mohbad, ǹjẹ́ ṣé invite ìyá Mohbad sí station kí ẹ ti interrogate wọn wò pé báwo lẹ ṣe mọ̀, kí lẹ rí? Wùmí tó sọ wípé òun mọ̀ wọn tó pa ọkọ òun, ṣùgbọ́n òun ò lè sọ, ṣe ever invite sí station rí? Wùmí tó lòun ò ní ṣe DNA test lónìí, òun ò ní ṣe lọ́la, ṣe ever invite sí station rí? Nígbà tó rọ Sam Larry jáde tó link pọ̀ mọ́ ọ̀rọ̀ ọba Elégùṣì, ṣáwọn ọlọ́pàá jáde rí kí wọ́n sọ̀rọ̀ pa ẹ̀rì bọ̀? Wọ́n ní pé ká lọ gbé bàbá Mohbad láti interrogate. Àwọn ọlọ́pàá dẹ̀ dìde, wọ́n lọ iṣẹ́ wọn. Ṣé ọba Elégùṣì jẹ́ governor state ni? Àbáfẹ́ sọ pé governor ò mọ̀ sí? Nígbà tí ọba Elégùṣì máa ń lo power pé káwọn ọlọ́pàá lọ gbé bàbá Mohbad, ṣé ó rẹ kí bàbá Mohbad ò léèyàn ni? Tó bá yí pé ká máa tọwọ́ èèyàn bọ̀ wípé káwọn èèyàn dìde fún bàbá Mohbad, wípé gbogbo àwọn tó ń dìde fún bàbá Mohbad kí wọ́n yọjú, kí wọ́n jáde, ṣọba Elégùṣì lè dúró ni? Bẹ́ẹ̀ ni.
Ó máa lè díẹ̀.
Ṣọba Elégùṣì máa dúró ni? Ike ogun àtàwọn sọmọ ti bàbá Mohbad kí wọ́n jáde physically, ṣọba Elégùṣì máa lè dúró? Sápẹ̀ máa lè ká mọ́ gbogbo àwọn tó ń sọmọ tọba Elégùṣì lórí ọ̀rọ̀ yìí? Sápẹ̀ máa lè ká mọ́? Torí tá a bá ń ro tọjú òní, ó yẹ ká ro tọ̀la. Àwọn náà bímọ. Ẹ tí náà mọ́jọ́ tọmọ ẹ kú, tó dẹ̀ tó ń stand pé òun wá justice fọ́mọ o, ṣó wá lè láti wá justice lórílẹ̀‐èdè Nàìjíríà ni? Ọmọ tán rape tán pa nínú BRT bus, bọ́ọ̀sì ìjọba ìpínlẹ̀ Èkó, wọn wá justice fọmọ ẹ̀ dòní. Àwọn òbí ọmọ yẹn ti gbàgbé látàrí pé kò ságbára. Alhaji ṣerú àwọn òbí ọmọ yẹn, ṣé wọ́n á dìde, wọ́n á gbàdúrà pé kórílẹ̀-èdè Nàìjíríà dáa? Irú àwọn òbí ọmọ yẹn, ọjọ́ tó bá ti ń jí sórí pé àlàyé, wọ́n máa gbàdúrà pé kí ẹ̀jẹ̀ ọmọ àwọn tí wọ́n ta sílẹ̀ ipe kó wọ́n fi ṣèjàmbá fún orílẹ̀-èdè Nàìjíríà ni. Gbogbo tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀jẹ̀ aláìṣẹ̀ ló ń ké lórílẹ̀-èdè Nàìjíríà.
Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ ẹ̀jẹ̀ aláìṣẹ̀ ló ń jẹ́ káwọn ìjọba kọ́mọ̀ rojú kọ́mọ̀ ráyè. Ló ṣe dájú pé kò sí àánú mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Torílẹ̀‐èdè Nàìjíríà bá máa da, ó kù sọ́wọ́ àwọn ìjọba wa látàrí ìwà tí wọ́n ń wù. Ẹ máa fẹ́ tó bá ní the justice, ẹ máa fún ní justice. Ẹ jẹ́ ká torí tí Mohbad bẹ̀rẹ̀, a dẹ̀ máa rí justice, torí pé gbogbo ìtàn tó ṣẹlẹ̀ tí Mohbad kò ṣẹlẹ̀ rí nínú history Nàìjíríà, Alhaji. Kò ṣẹlẹ̀ rí. Tó bá máa ṣẹlẹ̀, àfi tó bá jẹ́ pé ọmọ president ló kú tó ń wá justice, àbọ̀mọ olówó, àbọ̀mọ governor, àbọ̀mọ bẹ́ẹ̀rù àwọn ọmọ Dangote ló kú tó ń wá justice. Ṣùgbọ́n ọmọ ẹni tó kú yìí, ẹni tí ò mọ̀ yẹn ni, tí ò tiẹ̀ mọ̀ yẹn ní other street ni.
Ìyẹn gan ò tiẹ̀ lè.
Just ordinary carpenter lọ́mọ ẹ̀kú tí gbogbo àgbáyé dẹ̀ dìde fún báyìí.
Tí wọ́n gan ò
Ìyẹn ti fi hàn pé Ọlọ́run lọ́wọ́ nínú ọ̀rọ̀ yìí ni. Wọ́n dẹ̀ sọ pé tí ẹ máa fẹ́ wá nǹkan tó dáa jáde, a máa gba ọ̀nà tó le. Ọ̀nà tó le ẹ̀ náà là ń gbà yìí. Mo sọ pé bó ṣe fẹ́ tí bàbá Mohbad lánàá, inú tèmi ń dùn torí pé wọ́n tún ń túra wọn láṣìírí sí i ni. Ǹjẹ́ ṣé òun àtúra wọn láṣìírí báyìí? Kí ló dé tẹ́ fi invite bàbá Mohbad sí station? Ó ń bá yín lórúkọ jẹ́. Níbo ló ti bá yín lórúkọ jẹ́? Apá bó ló ti bá yín lórúkọ jẹ́? Apá bó ló ti dárúkọ yín pé báyìí báyìí báyìí, ẹ̀yin lẹ ṣe báyìí báyìí? Ẹni tí ò jẹ tẹ̀tẹ̀ lára ń fún ṣára ń fún ẹ̀yin ni.
Ẹ jẹ́ á lọ sọ́dọ̀ àwọn aráalé tó ẹ̀yin yẹn wá, ẹ jẹ́ kájọ fòye gbé kẹ́ ẹ jẹ́ àjọ fòye digest ọ̀rọ̀ nìyẹn o. Nípa ọ̀rọ̀ tí ẹ máa lọ tàbí nǹkan tẹ́ ẹ máa dá sí gan, ó ń lọ́rọ̀ petition tí wọ́n ní ọba Elégùṣì.
Nípa ọ̀rọ̀ tí Wùmí.
Nípa ọ̀rọ̀ tí Wùmí.
Gógó náà gbéra wọn lọ́dọ̀ tèmi. Wọn àfi tí Wùmí bá, kí ló dé tí Wùmí ò tí ì débẹ̀ lónìí?
Tọrọ yẹ ká ti gbọ́.
Ó yẹ ká ti gbọ́ pé Wùmí wà ń bẹ̀ lónìí.
But for now, àti ìrí ìròyìn tí ó sọ fún wa. Hello ma.
Hello, ẹ ká. Hello.
Hello, ẹ káàsán máa o.
Ká sọ sá o.
Yes, ma.
Ẹ ká sọ sá.
Akéèmà.
Aṣọ́rí ètò lẹ́wà ní.
Orí ètò làwa o.
Ẹ ti já sórí ètò mà.
Ah, ah, ok, ah, mi ìgbọ́ mi ì sí lórí program lónìí, but program àná ò ní mo fẹ́ sọ̀rọ̀ lé lórí.
Ó yá.
Ẹ bá a ṣe kọ́mọkọ́mọ.
Ọba kan wà tó jẹ tí ò mọ Joseph.
Bẹ́ẹ̀ni.
Ẹ ń bọ̀ bẹ́ẹ̀, ọba kan wà bẹ́ẹ̀ yẹn. Ọba èèyàn kan tún wà tó tún pè ní Gòláyàtì tó ń dúnkokò máwọn aráàlú.
Bẹ́ẹ̀ni.
Ọba kan tún wà tó ń pè ní Sinakérúbù tó ń dúnkokò mọ́ Èsìkáyà àtàwọn aráàlú.
Bẹ́ẹ̀ni.
Kí ló gbẹ̀yìn gbogbo àwọn ọba yìí? Kí ló gbẹ̀yìn gbogbo wọn pátápátá? Ẹ lọ ka bí ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ tún lọ wo sórí wọn. Ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ Ẹlẹ́gùṣì lẹ̀. À lórí ọ̀rọ̀ Wùmí, ọba competition kò competition kò kàn wá. Ikú tó pa Mohbad làwa nífẹ̀ẹ́ nù ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àti DNA. So tó bá wu ọba, òun lòun àti Wùmí náà mọ ibi tó ti ń pàdé. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ yẹn lọ sà.
Ẹ ṣeun mà.
Ẹ ṣe gan-an, ẹ ṣe mọ́ mi, ẹ jẹ́ àgbà wíwà pàbí. Ẹ̀lú, ẹ káàsán o.
My president.
Ọlọ́wọ́ bọ́tìnì ẹ̀yẹ alákọ̀ọ́kọ́ lórí ètò yìí.
Àwa nìyẹn o.
Ẹ ṣeun sà, ẹ ṣeun sà.
Hello.
Ó là gerege lẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni, ó là gerege, ẹ ṣeun sà.
Vice president, ẹ rí i pé fọ́ìsì mi ó là gerege lẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni, ó là gerege.
Tí ò ní dáa fún àwọn ìka ènìyàn. Alájì.
Yes sir.
Ẹ jẹ́ kọ́kọ́ fi àkókò yìí mo fi dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ènìyàn tí wọ́n tẹ̀lé dáàdì Mohbad lọ sí Alágbọ̀n police station ní àná. Lọ́kùnrin lóbìnrin wọn, títí kan gbogbo lọ́ọ̀yà tó tẹ̀lé dáàdì Mohbad lọ. Aburú kọ̀ọ̀kan, ó tóbi ni ó kéré ni, kò ní kan oníkálukú wọn.
Àmín, àmín.
Kò ní kan oníkálukú wa náà. Gbogbo ohun tó ṣẹlẹ̀ tí gbogbo wa fi dìde tá a fi ń tẹ̀lé dáàdì Mohbad lọ, tá a fi ń tẹ̀lé ẹ̀ lẹ́yìn báyìí, a ní fi irú ẹ̀gbà kò ní jẹ́ pẹ̀ wá ní orúkọ Jésù.
Àmín, àmín.
Even nínú ẹbí wa, QH Radio lápapọ̀ gan sef, látòrí àwọn grandma wa, grandpa wa ní diaspora ní Nàìjíríà, ní gbogbo orí ìlú tó ní kálukú á ti ń pè, látòrí àwọn olóyè tó jẹ́ èmi ni olóyè àkọ́kọ́ nínú QH Radio. Kódà aburú ó kéré ó tóbi ni kò ní jẹ́ ìpín oníkálukú wa.
Àmín, àmín, àmín.
Àtẹ̀yìn tẹ̀ ń ṣe olùdarí wa níbẹ̀, Alhaji Hamzat Quadri, Ayé Bọ̀bọ̀, VJ Babjé, àǹtí wa Àdùfẹ́ Akéwì pẹ̀lú ọkùnrin obìnrin tó wà nínú stúdíò ń bẹ̀. Àbúrò ní jẹ́pin wa o.
Àmín, àmín.
Àní firú ilé ìgbà.
Àmín o, àmín.
Ẹ ṣeun, ẹ kú àdúró ti bàbá Mohbad. Alhaji, ohun tí mo kọ́kọ́ fẹ́ sọ lẹ́ni yìí, òun lẹ ti ra mẹ́nubà fẹ́rẹ́fẹ́ pẹ̀lú Ayé Bọ̀bọ̀.
Ok sir.
Ṣé rí ọba Elégùṣì kò gbádùn òun àti Wùmí. Ọba Elégùṣì kò sàn rárá lódòdó ọba díẹ̀ já sọ. À ń ṣe táàtà, à ń ṣe ọmọ kókó. Kò ní ráìtì kankan láti gbé bàbá Mohbad lọ sí Alágbọ̀n. Ọ̀pọ̀ àwọn èèyàn dúró lánàá o. Ọ̀pọ̀ ènìyàn dúró ní àná wípé wọ́n máa detain bàbá Mohbad sí Alágbọ̀n. Elégùṣì kò ní ojú tì. Nigeria Police wọn ò ní ojú tì. Yorùbá ní tán bá ń rán ni níṣẹ́ ẹrú, a máa ń fi tọmọ jẹ́ ni. Ó ti débi tó jẹ́ pé IG of police ó yẹ kó ṣàlẹ́ǹjì ọba Elégùṣì wípé ǹjọ́ mọ̀ wípé nǹkan tó fẹ́ ṣe yìí kò tọ̀nà, ó dẹ̀ wà right. Bàbá Mohbad ò pe Elégùṣì wípé tí wọ́n bá ti ṣe DNA Liam, ipò máa pe ọba Elégùṣì jáde, ipò ló pa ọmọ. Bàbá Mohbad ò máa sọ bẹ́ẹ̀. Bàbá Mohbad ní tí Wùmí bá ti lọ ṣe DNA Liam, ìgbà yẹn ló máa sọ ẹni tó pa Mohbad.
Bẹ́ẹ̀ni.
Dájúdájú ọba Elégùṣì bó ṣe jáde lánàá yẹn, ó yẹ kó jáde fún aráyé pé òun ló pa Mohbad ni. Gbogbo ìwà tí ọba yẹn hù lánàá jáde, òun nìyẹn, èsì ẹ̀ nìyẹn, òun ló pa Mohbad. Ó dẹ̀ yẹ kó jáde kó tètè pariwo báyìí. Ṣé wá dẹ̀ tó ń ṣe yẹn, ó gbéra ní gógó ni o. Ọ̀rọ̀ yẹn kò ń ṣe 50-50 Aláàjì. Bàbá Mohbad tó gbé lọ sínú Alágbọ̀n lánàá, òun àti Wùnmí tó jẹ́ àlè ẹ̀ ló yẹ kó kọ́kọ́ present bẹ̀. Àná yẹn ló yẹ kó sọ fún àwọn Nigeria Police pé kó mú Wùnmí, kó gbé Liam yẹn, kó dẹ̀ lọ ṣe DNA. Ó gbéra ní gógó ni. Mo sọ ọ̀rọ̀ kan ní àná lórí program. Ọba Elégùṣì gangan fúnra ẹ̀ kò ń ṣe ọmọ kan lórí àpèrè yẹn kó tó wọlé. Mo tún ti wá padà gbọ́ ìran ìwà tí bàbá ẹ̀ hù. Wọn tí àwọn afọbajẹ inú Ìkàtẹ́ tó ọba tètè múra, kò ń ṣe nǹkan kékeré náà máa pàṣẹ nílùú Ìkàtẹ́. Nítorí ohun tí ìyàwó ọba yẹn gangan tó ń kọ̀ sí ọrùn ọba yẹn kò ń ṣe kékeré. Ohun tí ìyàwó ẹ̀ tó ń kọ̀ sí ọrùn ẹ̀ gangan kò ń ṣe kékeré.
Kò ń ṣe kékeré.
Ó yẹ kó gbé Wùmí lọ sí police station lánàá ní kí dáàdi Mohbad kó tó débẹ̀. Àná yẹn ló yẹ kó sọ fún wọn, àwọn ọlọ́pàá ẹ̀ pé Wùmí rèé, ó yẹ bá mi gbé Wùmí pẹ̀lú ọmọ yìí, ẹ gbé lọ sí hospital bí tí wọ́n ti máa ṣe DNA, or lab tí wọ́n ti máa ṣe DNA lánàá yẹn.
Bẹ́ẹ̀ni.
Àná yẹn gangan ló yẹ kó ṣe nǹkan yẹn. Kò ní láti gbé bàbá Mohbad lọ. Ó lọ fẹ̀dí ara ẹ̀ síta ni. Ó dà lọ síbẹ̀ lánàá, bóyá ó rọ̀yàn lọ síbẹ̀ ní lánàá. Nítorí ìrù tó bá jẹ́ pé ọba yẹn bá lọ sí Alágbọ̀n police station lánàá, ó yẹ kí ojú kó ti ọba yẹn, ó yẹ kí ojú kó ti kó ti Sanwó-Olú.
Bẹ́ẹ̀ni, ó wá bẹ̀. Ó wá bẹ̀, òun náà wá bẹ̀ lánàá.
Wípé Sanwó-Olú ò ní àṣẹ, ọba ló pàṣẹ fún Sanwó-Olú. Ajẹ́gbàwọ̀ ọba ti padà sí ọba ayé àtijọ́ nìyẹn. Ọba ò sí lọ́dà gọ́ọ̀mẹ̀ntì mọ́. Nígbà tí Sanwó-Olú ò ti lè sọ fún Nigeria Police kó ṣe the right thing látìgbà tí Mohbad ti kú, kó sí inú ilé Mohbad.
Ok.
Kó dẹ̀ kó gbogbo àwọn èèyàn tó wà níbẹ̀ from 72 hours, 48 hours, 24 hours, 12 hours, 0 hours ní àkókò yẹn. Sanwó-Olú kò mọṣẹ́ níṣẹ́ ni, kò mọṣẹ́ níṣẹ́ ni, tó fi wá jẹ́ pé ọba Elégùṣì ló ń kọ̀ǹtú ẹ̀, ó dákẹ́ síbẹ̀. Ọba Elégùṣì wá nípò ní right láti jẹ́ pé òun ló máa gbé ẹni tó pa ọmọ ẹ̀, òun ló máa gbé bàbá ọmọ tó pa lọ sí station. Ó ti.
Ti fojú hàn pé òun ló pa ọmọ ni. Ó fojú hàn, kò sí àní-àní kankan bẹ́ẹ̀ mọ́. Nítorí petition tí Mohbad kọ, petition wà nínú alágbọ̀n bẹ̀, petition wà ní onípàǹtì.
Bẹ́ẹ̀ni.
Onípàǹtí pẹ̀lú alágbọ̀n tí ọba Elégùṣì ṣẹ̀ṣẹ̀ wá lọ submit petition sí pé kí wọ́n pe bàbá Mohbad wá. Kí ló dé tí àwọn ọlọ́pàá yẹn gangan wọn sọ lánàá wípé ọba Elégùṣì tó wà níbí bàtà tàbí pé ó rán àwọn representative wá? Orúkọ ẹ̀ wà nínú petition tí Mohbad kọ́kọ́ submit síbẹ̀. Kí ló dé tó ọ̀ rẹ́sì ọ̀rọ̀ ẹ̀ jáde bẹ́ẹ̀ lánàá? Ó wá yẹ nísìnyí kí bàbá Mohbad pẹ̀lú sáà bàbá Mohbad pé kọ́ tèmi kọ́kọ́ fẹ́ sọ lórí program ilé nìyẹn. Wọ́n sùn Nigeria Police, wọ́n dẹ̀ sùn ọba Elégùṣì.
Ẹ ṣeun sà.
Sáà òpònú ayérádà tí ọba Elégùṣì rán níṣẹ́ tó dẹ̀ ń jíṣẹ́ ọba Elégùṣì fún Mohbad, ṣùgbọ́n wà níbẹ̀ lánàá, ó máa pẹ́ lẹ́wọ̀n àjò ọ̀pọ̀lọ. Ṣe bí ọba Elégùṣì lòun ò mọ Sam Larry, ó ṣe pé wá síbẹ̀ lánàá. A lè wí síbẹ̀ ká kú síbẹ̀. Alhaji Hamzat Quadri, a lè wí síbẹ̀ ká kú síbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Nígbà àwọn èèyàn kan jókòó de lánàá, wọ́n ń dìde bàbá Mohbad sí alágbọ̀n lánàá ẹ̀.
Ẹ ṣeun sà.
Ṣẹ́gbọ́n?
Ẹ ṣeun sà.
Kékeré tí mo kàn fẹ́ sọ ni wípé èmi ò lè parọ́ fún yín o.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Àtúnṣe tó bá wù, tó bá yẹ kí ọba Elégùṣì kó ṣe, kó yà tètè ṣe ní kọ́mọ́kóbó.
Kó tó pẹ́ jù.
Ẹ ṣe gan ni o, ẹ ṣe gan ni o.
Ó ń padà gbé bàbá Mohbad lọ sí police station. Tó bá dọ̀wò á kú lọ́wọ́.
Ẹ ṣeun sà. Ẹ ṣeun sà.
Gbogbo ètò sọ yẹn nípa Wùmí, ó gbéra ní gbogbo ni.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ ṣeun sà.
Kò gbé Wùmí kankan lọ sí Alágbọ̀n police station lé.
Ẹ ṣeun.
Ẹ máa bẹ́tò lọ.
Ẹ ṣeun sà.
Ẹ ṣe gan ni, ẹnjìnìá Akínọlá. Hello ma, grandma ti wọlé. Hello grandma.
Ti wọlé o, grandma. Hello, Alhaji.
Hello ma.
Hello. Ṣé ẹ gbọ́ mi?
À ń gbọ́ yín, grandma.
Ah, ẹ káàsán, ẹ kú ètò. Alhaji, mo kí yín o. Ah,
Yes, ma.
Àwọn yìí fún mi owó, mo kí yín o.
Yes, ma.
Gbogbo lé o. Haji Babs.
Mo kí yín ma.
Sálà, mo káwọn náà.
Yes ma.
Haji Mighty.
Yes ma.
Mo kí gbogbo lé, mo kí gbogbo àwọn tó ti pè náà, mo dẹ̀ kí àwọn tó ti máa pè náà.
Mo kí yín ma.
Ẹ ṣé gan, God bless you. Ìgbà tẹ́ ẹ sọ̀rọ̀ nípa mọ̀nímọ̀ní tí mo yí lọ pẹ̀lẹ́ rìn. Táwọn ìjọba mọ̀ nǹkan tó ń jẹ́ mọ̀nímọ̀ní, wọn ò ní ẹ́bà jẹ́ katapila ni o, katapila ni mọ̀nímọ̀ní. Wọ́n bá fi ro ẹ̀fọ́ yánrin báyìí, wọ́n gúnyán sí i.
Alhaji Quadri, ṣe ń gbọ́? Ẹ̀fọn yánrin ni grandma ní kẹ́ tún fi rò.
Ẹ ṣé, God bless you. Nǹkan tẹ ní ká dá sí. Ṣé rí àwọn ará bíi ẹ a ní mo sọ fún mo ní season film ní gbogbo nǹkan táwọn ń wò yìí, season film ni wọ́n ṣe máa ṣe oríṣiríṣi nìyẹn. Tí ọba bá fẹ́ ṣe eré, kì í ṣèṣe ló ṣe ẹ̀kọ́ bá máa sọ fún òun fẹ́ petition Wùmí. Ó yẹ kí wọ́n lọ ṣe test tó wà lọ́wọ́ ọmọ yẹn ni. Ẹ jọ, kí ló fẹ́ petition Wùmí fún? Ṣé Wùmí bu ni? Ẹ my dear, kí ló fẹ́ petition Wùmí fún?
À ń gbọ́ yín mà.
Ṣé Wùmí bu ni? Ṣé Wùmí bu lórí social media ni, àbó sọ̀rọ̀ burúkú sí kábíyèsí? Kábíyèsí, mo kì í o, kádé pẹ́ lórí o, kírúkẹ̀ kó dókè ni àbí kí náà ṣe ń sọ. Ẹ jọ, ṣé Wùmí bu yín ni? Ṣé Wùmí gbé yín ṣépè ni? Àbí Wùmí sọ pé ẹ̀yin lẹ pa boyfriend ẹ̀ tẹ̀ fi fẹ́ petition ẹ̀? Because èmi ò understand o, wọ́n lè wá explain fún wa, because ẹni tí àbí Wùmí náà ṣe cyber bully, I don't know. Kí kábíyèsí kan wá explain fún wa.
Àbí.
Ṣe rí gbogbo èyí tó ń ṣe yẹn, àwáwí àwáwù ni. Àwáwí àwáwù. Ẹ ti ẹ̀dọ́ ẹ dúró náà, Haji Babs Babsala.
Mo ń gbọ́ yín mà.
Ẹ jọ, kí ni máàlì yẹn lọ ṣe ní police station lánàá?
Èwo ni wọ́n mà?
Ẹ kí ló lọ ṣe ní police station? Kí lórúkọ ẹ èyí tó fi ikú lé?
Sam Larry.
Ẹ God bless you, Sam Larry. Ẹ jọ, kí ló lọ ṣe?
Ẹ bí a ṣe ń.
Pé ẹ mọ nǹkan tó ṣe, wọ́n ti gbogbo wọ́n ti jọ dì í, wọ́n ti jọ kún. Wùmí mọ̀ nípa ẹ̀, kábíyèsí mọ̀ nípa ẹ̀, Sam Larry náà, wọ́n ti jọ dì í ní.
Torí bá a ṣe ń gbọ́ ni pé Sam Larry ló lọ represent ọba Elégùṣì níbẹ̀. Meanwhile, ọba dẹ̀ dìbọn kiri pé òun ò mọ Sam Larry rí. Kí ni Sam Larry wà lọ ṣe ní police station?
Nǹkan tó mi ibi tí mò ń bọ̀ náà nìyẹn. Kí ni Sam Larry lọ ṣe ní police station? Ṣe rí plan wọn ni pé tí bàbá bá wá eyín, wọ́n máa detain bàbá yẹn. That is their plan. But Ọlọ́run wá jù wọ́n lọ, ọba rínúròde, ọba olùmọ̀ràn ọkàn, ọba tó mú gbogbo tó sì lè ṣe gbogbo, ó jù wọ́n lọ. Information ti bọ́ síta before ṣe mọ̀ kí bàbá ìmọ́lẹ̀ tó lọ síbẹ̀ yẹn. So information yẹn, àwọn náà ti ready fún wọn. Ẹ èèyàn lè gan Ọlọ́run. Ẹ rò bí ẹgbọ́n tọ́lọ́run ní ẹ̀gbọ́n tọ́lọ́run. Sam Larry tó lọ síbẹ̀, ó lọ represent ọba. Ọba dẹ̀ sọ pé òun ọmọ Sam Larry rí. Ó dẹ̀ wà nínú petition tí ìmọ́lẹ̀ kọ ipe bó ṣe ń fi kúlé òun kiri tó wọ́n sọ fún un pé bàbá Elégùṣì, ọba Elégùṣì ló rán wọn níṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Orúkọ Sam Larry dẹ̀ wà níbẹ̀, orúkọ kábíyèsí wà níbẹ̀, orúkọ àwọn ẹlòmíín náà tún wà nínú petition yẹn.
Bẹ́ẹ̀ni mà.
So Sam Larry, wọ́n mọ nǹkan tó ń ṣe. Ṣẹ́rí bí àwọn ọmọ mi wá ṣe sọ, kò sí ìtó kàn wá pẹ̀lú wọ́n pe petition àbí nǹkan tó kàn wá ni pé afẹ́mi tó lọ́mọ. Tó bá pé ìmọ́lẹ̀ ló lọ́mọ, gbogbo wa máa tẹ́wọ́ gbà á dẹ̀ gbàdúrà fún. Tó bá yẹ pé ìmọ́lẹ̀ kan ló lọ́mọ, kó gbọ́mọ lọ fọ́ lọ́mọ. Nǹkan táwa fẹ́ nìyẹn. Nǹkan tá a fẹ́ ni pé afẹ́mi bóyá ìmọ́lẹ̀ ló lọ́mọ, bóyá àwọn ọmọ yẹn ọmọ alọ́ba ni, ká dẹ̀ mọ ikú tó pa ìmọ́lẹ̀. That's the only two things tí bàbá yẹn ń béèrè. Ẹjọ́, ṣó ti pọ̀ jù ni? Ṣó ti pọ̀ jù ni? Wọ́n pa ọmọ ẹ̀, ó dẹ̀ fẹ́ mọ nǹkan tó pa ọmọ òun. Ó dẹ̀ fẹ́ mọ̀ bóyá ọmọ àròlé tí ọmọ yẹn gbélẹ̀ fún un, bóyá ọmọ òun ni.
Petition tí Mohbad ti ẹ̀ kọ, petition tí Mohbad kọ ńgbà tó wà láàyè, kí ló dé tí wọ́n kó gbogbo àwọn tó kọ sórí petition pé wọ́n ń lépa ẹ̀mí o?
Bàbá dẹ̀ ti sọ pé àwọn òun gbọ́mọ àlè.
Ó kọ Sam Larry, ó dárúkọ ọba Elégùṣì, ó dárúkọ Ó dárúkọ Ẹlẹ́lẹ́ àti Obele, bí àwọn mẹ́rin ló dárúkọ ń bẹ̀.
Ẹ ṣe bóun náà ni mo sọ pé wọ́n pè fún. Bẹ́ẹ̀ ni, ó tún dárúkọ ẹlòmíì náà. Honestly, gbogbo àwọn tó ó ní nǹkan tó ń dẹ̀ fi ní kí wọ́n bọ Lẹ́gùsì tí tó fi léwu kiri, ó lóun àwọn lóye pé kò ń mọ̀ pé àwọn lóye. So why now? Ṣé ọba Lẹ́gùsì, why now? Why now? Ṣé rí, tẹ bá fẹ́ ṣe dáadáa, ọba Lẹ́gùsì, tẹ bá fẹ́ ṣe dáadáa, ẹ sọ fún Wùmí, ẹ pè kó lọ ṣe test ọmọ yẹn. Tó bá jẹ́ pọ̀ ọmọ yín ni, ẹ gbọ́mọ lọ́wọ́ Wùmí. Alọ́ba láti mọ̀ ipò kè ọmọ wọn kò fọmọ sílẹ̀ sáyé fún wọn. So wọ́n á lè move on pẹ̀lú life wọn, wọ́n á lè lọ sí next stage ikú tó pọ̀ mọ́ wọn. So kábíyèsí, èmi bẹ̀ yín ni àṣàkọ, ẹ jẹ́ kí Wùmí lọ ṣe test ọmọ ẹ̀. Tó bá yẹ pé ọmọ yín ni, ẹ gbọ́mọ lọ́wọ́ Wùmí, orí adé òṣùṣù ta. Tó bá yẹ pé kì í ṣọmọ yín, ẹ jẹ́ kí Wùmí máa bá tiẹ̀ lọ. Àádẹ́ wàá mọ̀ bá ṣe máa fèsì nǹkan tó tún wà nílẹ̀. Bọ̀ nǹkan tó wà bẹ́ẹ̀ ni pé it's a plan work ní tèmi o, it's a plan work tí Sam Larry tó fi lọ represent ọba. Ṣé òun lọ tún ọba ni àbí òun lò sí ọba, àbí òun lọ abọ́ba kú tó fi lọ represent ọba? Ọba dẹ̀ ti deny ẹ̀ ipò òun mọ́ pé kò ń ṣe family àwọn bó àtúnṣe wá lọ represent ọba. So they know everything pé wọn ò lọ́wọ́ nínú kúkú tó pa ìmọ́lẹ̀ yẹn. Na big lie, na lie ni. Wọ́n mọ nǹkan tó pa ìmọ́lẹ̀. Wàá wò sọ pé àwọn náà pa bọ́ǹsì, wọ́n ti wá jáde sí 50-50 làwọn sọ tẹ́lẹ̀, bọ́n ti wá jáde sí, so a ti mọ̀ pé wọ́n lọ́wọ́ nínú ẹ̀. So the earlier is the better. Kó fi wọ̀rọ̀ kọ̀ ṣàdá, kó pa ìtìjú tì, kó bọ́ síta láti wá sí what is needful. Tó bá dé lè ṣe what is needful, ẹ má worry, Ọlọ́run ó wà lókè, á ṣèdájọ́ òǹkálùkù. But justice o, àwa ṣì ń fight for justice.
Bẹ́ẹ̀ mà.
Nǹkan tí mi kàn fẹ́ bẹ́ wọn ni pé kán fi bàbá ìmọ́lẹ̀ sílẹ̀, kán jọ tìrọ Ọlọ́run. Tí wọn bá fẹ́ kọ́ lóun kú ni wọ́n lára, bàbá yẹn sì ń múnà ọmọ ẹ̀. Tí wọn bá fẹ́ kọ́ lóun kú ni wọ́n lára, kán fi bàbá yẹn sílẹ̀, kán jẹ́ kó wá justice fún ọmọ ẹ̀. Then ẹjọ́ tí Ọlọ́run, níbi tí wọ́n sọ pé nǹkan ti ṣẹlẹ̀ ní Kòròdú yẹn, ẹjọ́, ṣé àwọn ọba ẹ̀ ọ̀kan péré ló wà ń bẹ̀ ni?
Ah.
Ṣé àwọn ọba kan péré ló wà? Ṣé gbogbo àwọn ọba tó wà ń bẹ̀, ṣé wọn ò tiẹ̀ lè dìde ni?
Àwa náà ti sọ. Àti sọ.
Wípé ẹjọ́ tí Ọlọ́run.
Àti sọ darí.
Ẹ̀hẹ́n. So ṣé gbogbo wọn ò lè dìde ni kọ́ wá justice? Àbí ṣé bó ṣe wọn pa àwọn ọmọ olójú wọn nìyẹn tọ̀dẹ̀ ní ṣe nǹkan kan, wọ́n lè sọ pé àwọn ba lórí gbogbo àwọn tó wà lérí àyẹn. Ṣé wọ́n wá ba lórí wọn nìyẹn? Àbọ̀wọ́ ti kanwọ́, tọ́wọ́ bá kanwọ́, ọwọ́ wọn tó kanwọ́ yẹn, ìgbà tó bá yá Ọlọ́run ẹ̀, òun máa fa gbogbo ọwọ́ yẹn sílẹ̀ fún wọn. Tó bá dẹ̀ fàálẹ̀ sílẹ̀ fún wọn, ìyẹn gan-an ló máa wá le jù. Tí ọba Elégùṣì, a ti sọ lánàá, ẹ̀yin náà lọ́mọ, ẹbí ọmọ, tẹ́ ẹ bá fẹ́ kírú ẹ̀ kó ṣẹlẹ̀ sọmọ yín, ẹ fi wọ̀rọ̀ kọ̀ ṣàdá. You know what to do. Ṣèbẹ́yìn lè pe bàbá mọ́lẹ̀ ní lẹ́jọ́nsìn, tẹ́ gbé wọn lọ sí police station.
Ṣé wá rí àwọn ọlọ́pàá wa ẹ̀ tó bá yẹ kó fẹ́ ṣe what is needful now, tó jẹ́ pé police station tí Ìmọ́lẹ̀ tó kọ petition sí náà gbé bàbá ẹ̀ lọ, petition yẹn ó yẹ kó bẹ̀rẹ̀ sí ní wá treat ẹ̀ sí. Ó yẹ kó treat ẹ̀, kó jẹ́ pé gbogbo àwọn tó wà nínú petition yẹn kó mú wọn ní kọ̀ọ̀kan kó wá jẹ́jọ́, torí petition yẹn sì wà, ó sì pending, wọn ò tí ì ṣe nǹkan kan sí.
Bẹ́ẹ̀ni.
Meanwhile, ibẹ̀ náà gbé bàbá ẹ̀ lọ. So tó bá yẹ pé àwọn ọlọ́pàá yẹn tó bá fẹ́, bí mo ṣe máa ń sọ pé Nàìjíríà ò lè dá, tó máa fẹ́ prove wa wrong wípé Nàìjíríà máa da, from yesterday ó yẹ kó ti petition gbogbo àwọn tó wà nínú petition tí mo bá ẹ̀kọ́, kó ti kó gbogbo wọn sá àgọ́ ọlọ́pàá by now. Tó bá yẹ pé wọ́n rí lè fẹ́ ṣiṣẹ́ wọn, tó dẹ̀ fẹ́ kí Nàìjíríà kó da bí àwọn kan ṣe sọ pé Nàìjíríà máa da, ibi tá a ti máa bẹ̀rẹ̀ náà rè wọ́n níbi pẹlẹbẹ láti mọ̀lẹ̀ jẹ, ká bẹ̀rẹ̀ láti bíbà. So èmi kọ́ tèmi fẹ́ káwọn ọlọ́pàá kan ṣe ń sìn nìyẹn, kọ́ ṣe, because ẹ̀yàn kan ló kọ petition sí bàbá Mohbad ẹ lọ gbé. Emmanuel ti kọ petition láti bí 5, 6, 6 months ago, ẹ̀ ṣe anything, but ọ̀rọ̀ yẹn ti wá wú sílẹ̀ ń sìn. So kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ lórí ẹ̀, ìyẹn láti lè gbàdúrà fún wọn. Tí wọ́n bá ṣiṣẹ́ lórí ẹ̀, wọ́n á rí wàhálà. Ẹ̀ máa bẹ́ẹ̀ tó bọ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun àgírámà, ẹ ṣeun. Hello, ẹ káàsán sáà látàpá mi.
Ẹ ká sọ ayé bọ̀bọ̀.
Ẹ káàbọ̀ sáà.
Ẹ wò ó, ọpọlọ yóò ní dáhùn láéláé.
Àmì sáà.
Orí tó wà fún mo ní ọ̀pẹ̀ báyìí, àtàrà mo ti kéré jù sí mo ti ń bọ̀. Ṣùgbọ́n ọwọ́ tí alẹ́ ṣe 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 yẹn tẹ́ ṣe yẹn náà nígbà tí aláàjì gbé fún yín. Ẹ wò ó, mo gbádùn ẹ̀ jù. Ibùkún kan kì í sábà sáwọn yẹn fẹ́ sọmọ ju tẹ́ ẹ̀ sọ yẹn náà lọ. Ọlọ́run ní pa, kò ní kúrú ọpọlọ yóò máa fi àlékún làákàyè fún yín.
Àmì sáà, ẹ ṣeun sáà.
Ọlọ́run ní pa yín.
Àmì sáà.
Ẹ ní kú láéláé.
Àmì Ọlọ́run sáà.
Àti aláàjì kan bí. Ẹ wo gbogbo tẹ́ ẹ̀ ṣe wá tá tọ́lọ̀ fún yín ṣe, Ọlọ́run ní pa lẹ́yìn.
Ẹ ṣeun sà. Àmì sáà.
Torí pé tí wọ́n ti gbọ́ fúgàmù yìí báyìí ni máa ń dùn ní. Ní ẹ̀ máa kátó wọlé gbé fún yín.
Ẹ ṣeun sà.
Bí bá ní ilé lẹ́kọ̀ọ́ ní ilé kan fi gbé fún yín tẹ̀ gbà. Kẹ́ máa fi ṣe gbé máa fi ṣe gbèsè lọ, torí pé bẹ́ẹ̀ ṣe ń ṣe àárín bókí yẹn, ẹni tí ò bá tí ò bá kú gan orí òjì. Torí ní gbogbo tẹ́ náà mo gbọ́ gbogbo tẹ́ lánàá, mo rí pé kò sí ìgbà tí wọ́n ta fẹ́ fún wa tó dá sí mọ́ àtúntò nígbà tí wọ́n tó gbà tí wọ́n tó pariwo wọn náà, torí fún wa tó wà níwọ̀n kọ́lọ́ kọ́lọ́ jẹ́ ká gbọ́.
Bẹ́ẹ̀ni.
Especially ọ̀pẹ Elégùṣì tó ń pariwo kiri. Allegation mẹ́ta ló wà nínú petition tó kọ́ fi kéèsì ẹ̀bá Mohbad. Kò sí kankan tó yí tó bá kankan tó sí nǹkan tí àbá Mohbad kò tó sí tí àbá kò sí tí àbá Mohbad tó ti fi ẹnu kọ́ mi rárá.
Àbí.
Kò lè síbi tó ti rí allegation tó tí o tó kọ́ bá tí tó kọ́ sí fún àwọn ọlọ́pàá. Àwọn ọlọ́pàá gan pàpà fún àwọn gan wọ́n ní problem.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́pàá ní àgbàlẹ̀ kò ní problem. Torí pé bàtà ọkọ̀ tẹ́lẹ̀ fún ìyẹn allegation pé ó pè é ìpínlẹ̀ yẹn ẹ tó sọ bí tó ti àwọn bàbá Mohbad tó ti dákọ̀ Elégùṣì gbogbo tó kọ́ sílẹ̀ bẹ́ẹ̀. Ó dàpọ̀ sábà bòlì gbogbo tó kọ́ bẹ́ẹ̀, gbogbo tó bí tó bí tó bí tó kọ́ ọ́n tó ń pariwo bẹ́ẹ̀. Kò sí búlì kankan tó kò síbi tí àbá bòlì bàbá ti sọ̀rọ̀ tó ti kọ́ tó ti èdè ẹsẹ̀ tó ti búlì yẹn. Tẹ́wá lọ ẹ̀wọ́n kí yẹn wọ́n tó mọ àwọn ìwọ gbogbo kí yẹn wọ́n gbé ti Mohbad kí ní Mohbad kọ́ àwọn tó bẹ̀ kọ́ wọ́n lè gbé ti Elégùṣì náà kọ́. Elégùṣì náà sọ pa búlì àwọn tó pa ikú. Ṣé pé kíjọba ti di? Ṣé pé kíjọba ti di? Táwọn bá ti di ní ṣe kó ṣe irú kan bẹ́ẹ̀ yẹn. Torí pé àyè láti pé ká má tún máa tún dá fún ọ̀rọ̀ bàbá Mohbad yìí ṣe ẹni tó bá bàbá Mohbad ti dábẹ́ sùn jẹ. Everybody wọ́n ti wọ́n bá ti wà yẹn. Torí pé kò sí tí màá yẹn sọ tóbi pàkó kọ́ bá. Kò tí yẹn yẹn.
Àgbọ́yé, àgbọ́yé, àgbọ́yé.
Àtẹ̀bátì ẹ lọ wo kí ẹ̀dá mẹ́ta ni. Kò sí tó sí tí àwọn bàbá sọ bí ara pé kò program yìí wọ́n wò ní káwò.
Petition tí Mohbad kọ ńgbà tó wà láyé, kí ló dé tí wọ́n á sọ nǹkan kan pa petition tó mọ́ fi kú?
Òun náà wọ́n ti tọ́jú sẹ́gbẹ̀ẹ́ rẹ̀ kí àwọn Adékùsì kan wọ́n tó sẹ́gbẹ̀ẹ́ àwọn tó ní ìṣẹ́gbẹ̀ẹ́ ara wọn ni. Ìkan wo ju àwọn lọ́bẹ̀ kí Elégùṣì kọ́ àti wọn tìtẹ̀ èyí yóò bá ti kọ̀ wá àti wọn tìtẹ̀. Ìgbà tí wọ́n gbé fáwọn ọlọ́pàá yẹn lánàá, àwọn ọmọ jáde wọn ni. Ìbẹ̀rẹ̀ ìgbà wọn fún àwọn ọmọ tẹ̀tẹ̀ tẹ̀lé ṣùgbọ́n àwọn òní kẹ̀kẹ́ mú tó lè mú tó lè jì mú. Bàbá tẹ̀lé di pé wọ́n máa wó díẹ̀. Ṣùgbọ́n gbogbo táwọn sọ yìí ti yìí ní ìfúnra ó dáa kan tó wà ní Sam Larry wà bẹ́ẹ̀ kò tẹ̀sán kan kọ Sam Larry wà ní tẹ̀sán lánàá. Ó wà pẹ̀lú ẹgbẹ́ gúúsù ilé ìtura wà bẹ́ẹ̀ àtàwọn tó yẹ wọ́n wà pẹ̀lú àná kiri gbogbo ẹ̀ là ń gbogbo ìgbà tó gbogbo àwọn tó ń wà ní àwọn nípa wọn. Kò tí ì yé yín.
Àgbọ́yé sà.
Mo tá a sọ yìí kó rí bẹ́ẹ̀ tó yẹ kó rí bẹ́ẹ̀ Elégùṣì wá náà àti gbàgbà ọ̀pọ̀ ìfẹ́ ṣé kò kàwé ni? Tí wọ́n lọ kàwé gbogbo owó wọn fún Amẹ́ríkà. Àbí ó ó ó no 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 tó ó yẹ kó tó wá gbòógì ni.
Wọ́n máa tẹ̀ ẹ̀kọ́ tó máa kọ ìwé fún yàn bí ẹ̀rọ ìtura kọ̀ ẹ̀yẹ́ kẹta sí ilé.
Àbí.
Tí wọ́n yóò gbọ́ tó bá kà á ní translate ẹ̀yẹ́ ẹ̀ ṣàlàyé fún ìkí kò yé.
Bẹ́ẹ̀ni.
Wọ́n tẹ̀ tó wà gbó kíní yẹn, ọlọ́pàá mi kí ni program kan sí yẹn wà á wà wọ́n pẹ̀lú kan tí wọ́n sá pọ̀lẹ́ lọ́wọ́. Tí ọlọ́pàá yẹn bá dé kó ló bá pé ṣẹ̀ṣẹ̀ lábẹ́ yẹn ni ọlọ́pàá kò sí kankan, kò sí kankan wọ́n ní ká wọ́n tó bẹ̀rẹ̀ tẹ̀sán pẹ̀lú àwọn kan jù bẹ́ẹ̀. Torí kò sí ẹ̀ka tó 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 fi kan Elégùṣì. Ó lẹ̀ sọ pé àwọn náà lọ bá ń kúrò jù. Ní kò lọ́kọ́ bá wọn sọ̀rọ̀, ọba Ìkòròdú sọ̀rọ̀ káwọn jọ bá Elégùṣì káwọn ìbá káwọn jẹ́sùn kìíní tó wà láàrin wọn bẹ́ẹ̀. Sábà ìgbà tó ń tẹ̀lé lẹ́yìn tí wọ́n ṣe àyẹ ẹlẹ́yẹ tó sọ yìí, Làbíù ẹlẹ́yẹ, Làbíù ẹlẹ́yẹ, àná kábíyèsí ni, àná kábíyèsí Elégùṣì ni. Ẹ̀rọ ìyàjà wà sí ìfikọ́ ní rí, wà sí fi kiri, wà sí fi kiri tó ní ẹ kálága ni ìyàwó ẹ wà.
Ara àwọn tí Mohbad dárúkọ nìyẹn nínú petition tí Mohbad kọ kó tó jáde láyé.
Náà sọ ẹ ẹ lọ sọ Làbíù ẹlẹ́yẹ, Làbíù ẹlẹ́yẹ pẹ̀lú Sam Larry tó ẹ fún wa tó wà ní petition yẹn nìyẹn. Làbí ẹlẹ́yẹ ẹ lọ wo wà tí wọ́n fi kiri tó lọ wo àná kábíyèsí Elégùṣì ọba, àwọn ọmọ tó ń lọ àgbẹ̀ ìyàwó ìwádìí kálájà yẹn sí. Bẹ́ẹ̀ wọ́n ṣe yìí kò wọ́ọ̀tẹ̀ ó kì í ìgbà tó gbogbo lọ sí kóòtù sí kí ni ẹ kí ni tó wá tó lọ sí ọlọ́pàá ní ìṣòro tó lára lágbọ̀n. Ṣé ó wá tó wá máa kú làwọn ní ìsìn pépépé ni? Ẹ̀gbọ́n tí wọ́n yàn sọ wọ́n ní tó fẹ́ tó ìta tó fi sọ fún òun ewu lọ́sàn kí ọba ní ẹ̀ náà àìsàn yìí náà yàrá ẹ̀ àyíbọ̀bọ̀.
Bẹ́ẹ̀ni.
Tẹ̀mí tó tàbí ọba ni.
Bẹ́ẹ̀ni.
Ó lè pẹ́ wù mí gbogbo wàhálà àti lọ́sọ̀ sí kí ní iṣẹ́ nìyẹn fún. Tọ́jú ẹ̀ bá ti lánàá gan ni ìbá ta yìí. Tọ́jú ẹ̀ bá ti lánàá yẹn ni ìbá ta yìí. Ó wá lọ́tẹ̀ dáadáa. Dáadáa ní ìṣẹ́ wà lè sọ fún un. Torí pé kò yẹ kí jẹ́ ìyẹn tó di kan tó kí àwọn bá tó lọ bẹ̀ lọ́dún lórí àti ẹ̀kọ́ ní kọ́ padà wà lónìí bẹ́ẹ̀. Ṣé ẹ kó ní bẹ́ẹ̀ ni? Oníwòmí pọ̀ lórí ṣé àti wòmí ní ìsìn báyìí. Tó ṣé mi tó máa sọ ní ìsìn ni pé bàbá àwọn náà ní àti ìkúkú tí káwọn fi ní ìgbòho kan náà ṣe káwọn kan ṣe lọ́mọ kan àwọn àtìlẹ́yìn àwọn kan ṣe tọ́ kan ṣe gbòho táwọn máa ṣe kan fi ṣe torí àwọn pípé yìí.
Bẹ́ẹ̀ni. Ẹ ṣeun sà.
Ọlọ́run àti máa tó fẹ́ sí mọ́ ni.
Ẹ ṣeun sà.
Ọlọ́run ní jẹ́ kọ́ni tẹ̀mí bàbá mi wájú ní lọ́wọ́.
Àmì àmì sà, àmì sà. Ẹ ṣeun sà. Yes sà.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Ètò.
Ẹ káàbọ̀ mà.
Ẹ káàsán.
Ìyálóde Great Britain ti wọlé, màmá tó swagger.
Màmá ò ní gbà.
A máa gbọ́ swag mi lọ́sẹ̀ yìí.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ah, ẹ káàsán o, ẹ kú ètò.
Ẹ káàbọ̀ mà.
Mo kí gbogbo ẹni tó ti wà lórí platform o.
Àwa nìyẹn o. Ẹ ṣeun mà.
Adúfẹ́, Adúfẹ́ Eléwì.
Àdùfẹ́ Eléwì ni o.
Adúfẹ́, ìwọ wàá máa kéwì, wàá máa ní ilé bàbá wọn, ilé bàbá wọn. Ṣé kò síbì kan tó ń kíyàn sí ilé ìyá ni? Ilé bàbá tiyín, bàbá tiyín, ìyá ńkọ́?
Mo ti sọ pé màmá máa ní plan B, plan B máa wà.
Ilé ìyá ńkọ́? Ó ní ẹni pé àwọn kì í lọ ilé ìyá yín o. Ó ní ilé bàbá, ilé bàbá.
Wọ́n ti ń gbá Wọ́n ti ń gbá plan A, màmá ti ní plan B.
Kí ló dé ṣáà ní ilé bàbá ká má ní ilé ìyá ni?
Bẹ́ẹ̀ ni mà.
Ah, ó ga fún ẹ o. So mo kí gbogbo everybody, ẹ kú ètò.
Gbogbo lẹ́yìn kì í mà.
Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa o lórúkọ Jésù, nílé lóko o.
Àmín mà. Àmì mà.
Ṣe rí wọ́n ṣe ń bi ni nìyẹn, wọ́n ní ṣé kò sọba kòdù, ọba méjì ló wà ní kòdù. Ọba Èbúté Ọ̀dọ̀, ọba Èbúté Ọ̀dọ̀, èbúté yẹn wọ́n pè ní Ìpàkodó, Èbúté Ìpàkodó.
Èbúté Ìpàkodó.
Wọ́n ní ọba bẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n wá ní ọba ní Kòdú gangan, Kòdú ọ̀gá. Ṣó ti yé yín sí? Ṣé ní Kòdú méjì ló wà?
Àgbọ́yé mà. Àwọn èèyàn ń gbọ́.
Yes, Kòdú náà, ẹ lọ béèrè lọ́wọ́ àwọn ọmọ Kòdú. Lady tó máa ń bè láti Kòdú yẹn, béèrè lọ́wọ́ ẹ̀. Ní Kòdú, Kòdú méjì ló wà. Kòdú kan wà, Kòdú Èbúté, ibẹ̀ náà. Ṣó ti yé yín? Ìkejì ní Kòdú, Kòdú gangan, Kòdú ọ̀gá.
Ṣé lọ change ẹ̀?
Ṣó ti yé yín? Ọba méjì ló ń jẹ ní Kòdú, torí mo ní àwọn ọ̀rẹ́ ní Kòdú.
Ẹ sọ fún mi.
Mo ní ọ̀rẹ́ gan tó fẹ́ ọba Àpàkodó wọn nígbà tá à ń ṣe sisi.
Bẹ́ẹ̀ni.
Ṣó ti yé yín? Mo dẹ̀ tí wá ní àwọn ọ̀rẹ́. Èmi gan fúnra mi, mo gbé nínú Kòdú rí. Mo gbé ní Kòdú ní àga, mo gbé Kòdú rí dáadáa. Ṣó ti yé yín?
Àgbọ́yé mà.
Ṣé rí, Kòdú, ọba méjì ló ń jẹ ní Kòdú, tó wọn ò lè dá sí títorí pé ọba governor ni wọ́n. Ṣó ti yé yín?
Àgbọ́yé mà.
Ẹ̀hẹ́n. Wọn ò ní lè dá sí. Tó bá gbé ẹnu sí, wọ́n lè ní wọ́n rọ̀ wọ́n lóyè, títorí wọ́n mọ̀ pé Elégùṣì ó ní ẹsẹ̀ jù wọ́n lọ.
Ṣó ti yẹ yín sìn? Sọba méjì ló ń jẹ ní Kòdú. Ẹ bèrè lọ́wọ́ àwọn ará Kòdú, ẹ bèrè lọ́wọ́ bàbá Mohbad, ọba méjì ló ń jẹ ní Kòdú. Ọba Èbúté nípa Kòdó, ibẹ̀ yẹn wà ń bẹ̀ jẹ́ Kòdú ọ̀gá, àwọn náà wà níta, wọ́n jẹ́ ń bẹ̀. Ọba méjì ló ń jẹ ní Kòdú.
Okay, ma.
Bẹ́ẹ̀ ni, ẹ bèrè. Ṣé ẹ rí nǹkan tí Elégùṣì ṣe yẹn? Ó fi fúnra ẹ̀ lórúkọ ni. And èmi wá fi pé wáì tó ṣe ni pé ó ti rí pé wọ́n ní kinní yìí, ó ń lọ sí international. Tó ti yẹ yín sìn?
Àgbọ́yé mà.
International tó dẹ̀ ń lọ. Bàbá Mohbad.
Okay ma.
Òun náà, gbogbo wọn náà ń gbọ́ gbogbo ẹ̀. So ó fẹ́ ṣe àtúnṣe fún ara ẹ̀, but àtúnṣe yẹn kò ní ṣe é ṣe fún un because petition yẹn was there and ó dẹ̀ wà circulate all over the world.
Okay ma.
Èyí tó ń gbé jáde, ó wà bẹ́ẹ̀, torí ẹ̀ ní pé tí èyẹn tó gbé jáde, tó bá yẹ pé IG ọlọ́pàá wọ́n ní ọpọlọ ni, kìdẹ́ ṣe pé wọ́n ò ní ọpọlọ, ó yẹ kọ́ mọ̀ nǹkan tán lè ṣe kọ́ pé à ọba eléyìí tẹ́ gbé jáde yìí o, ó máa jẹ́ káwọn èèyàn rò pé ẹ̀yin lẹ hùwà yìí o, ṣẹ́yìn lẹ wù ú ni, àbí ọkùnrin yóò dárúkọ yín? Ẹ lọ́wọ́ gbogbo nǹkan tọkùnrin yìí sọ, àbí ṣẹ́yìn náà pè ní àlè ni? Ṣé àlè lórúkọ yín ni? Ẹ kì í ṣe àlè, kò dárúkọ yín, kò bá yín sọ nǹkan kan. Then láti pe Wùnmí, ṣe rí DNA tí bàbá Mohbad ń dárúkọ ni wípé ó rí pé ó ní nínú ọ̀rọ̀ yẹn, Mohbad bá Wùnmí sùn lẹ́ǹkan.
Bẹ́ẹ̀ni.
So àwọn yẹn ni bàbá yẹn wò pé torí gbogbo wa náà mọ̀ pé ẹ̀ẹ̀kan ni wọ́n sun oorun ọmọ tó ti yẹ ìsìn yòókù àfiwé ni. Ṣé nǹkan tí mò ń sọ yìí ti yé yìí? Èèyàn lè báyàn sùn lẹ́ẹ̀kan kó lóyún. Nǹkan tí bàbá yẹn ń jà fún nìyẹn. So kò yé Wùnmí, bọ̀ Wùnmí wá mọ̀ pé yes, ìgbà tí òun fi bá Mohbad ṣe, tó bá sùn lẹ́ẹ̀kan, tóun ti lọ, òun ti ṣe mẹ́sì tó ti lọ, oyún tóun gbé wá kì í ṣe oyún Mohbad. Òun gbé wá, òun wá fi dè é mọ́lẹ̀ ní láti gba gbogbo nǹkan tó wà lọ́wọ́ ẹ̀, láti ṣe gbogbo business tó wà ní ọkùnrin lòun gbé wá. Tí Wùnmí bá dẹ̀ sọ pé òun ò ṣe DNA, kán fi sílẹ̀ kó gbélẹ̀. Ṣùgbọ́n nǹkan tẹ̀mí ń sọ ni pé nǹkan tó wà very important ni pé àwọn lọ́ọ̀yà bàbá Mohbad tó bá open case yẹn padà, gbogbo àwọn tó wà nílé nígbà tí Mohbad kú, ó yẹ kán arrest gbogbo wọn. Ẹni méjì inú wọn, ó ti tó kán arrest wọn, á jẹ́wọ́. Ẹ wo nǹkan tí máa ń rí lórí social media, àwọn ọmọ àwọn tó máa ń ṣe content creator yẹn. Ẹ̀yin ò rí bó ṣe máa lọ mú àwọn èèyàn ni. Obìnrin lásán máa ń mú àwọn ọkùnrin, wọ́n dẹ̀ ń jẹ́wọ́. Àwọn ọmọ yẹn, obìnrin lásán, tó bá kíkì ọkùnrin nígbà yìí, tó bá gbé sọ́lẹ̀, wọ́n á dẹ̀ sọ fún ajẹ́wọ́. Tí ò bá jẹ́wọ́, wọ́n á lọ, wọ́n á gbé lọ sí ọgbà mi. Ní ọgbà mi yẹn ló máa ti jẹ́wọ́ gbogbo nǹkan tó wà ń bẹ̀. Ṣé àwọn yìí ó ṣọlọ́pàá o? Èèyàn public, èèyàn lásán ni o. Wọ́n ń ṣe irú àwọn yẹn, àwọn ọmọ obìnrin ni o.
Àwọn ọmọ tó ń ṣe skit yẹn, bẹ́ẹ̀ ni mà.
Àwọn tó ń gba owó, most of àwọn tó ń ṣe 419, tó ń gbowó, táwọn èèyàn bá padà lọ sẹ́kọ̀ọ́, àwọn ọmọ yẹn ń gba owó yẹn padà. Wọ́n ṣe gbogbo ẹ̀. Kí ni àwọn ọlọ́pàá wá ń ṣe? Kí ni wọ́n ń ṣe? Àwọn yẹn ò lọ sí training ọlọ́pàá. Wọ́n lè gbà kan tó yẹ kán gbà. Ilé gan, tẹ́ bá gbalé, tẹ́ bá gbalẹ̀, àwọn ọmọbìnrin yẹn, wọ́n ń gbà padà fáwọn tó ní. Àwọn ọlọ́pàá wá dẹ̀ dúró síbẹ̀ yẹn. Ẹni ọkùnrin ojú òtì yín, àwọn obìnrin wọ́n ń ṣe nǹkan tí ọkùnrin ṣe. Tó bá yá, àwọn kan sọ pé ọmọbìnrin àrólé ni mo fẹ́, àrólé ni mo fẹ́, ọmọbìnrin ò dáa. Bí àṣà màmá mi, ọmọ mẹ́jọ ni màmá mi bí, obìnrin ni gbogbo wa. Màmá mi dẹ̀ máa ń fọwọ́ sọ̀yà pé òní òun dùn pé àbí ọmọbìnrin, òun bí obìnrin, but àwa náà bọ́kùnrin. Ṣé iye yín?
Àgbọ́yé.
Ṣé nítorí pé èèyàn bá bí ọkùnrin, téèyàn bọ́kùnrin, èèyàn ṣe kinní kan, ṣé ọkùnrin nìkan lèèyàn gbọ́dọ̀ bí ni? Àwọn ọlọ́pàá yẹn kì í ṣe ọkùnrin, olórí burúkú ni gbogbo wọn ni. Àti àwọn tó ń jẹ, wọ́n ti lọ jẹ ìjẹkújẹ lọ́dọ̀ ọba, wọn ṣe gbogbo ẹ̀, wọ́n gbalẹ̀, wọ́n ṣe gbogbo. Ẹ wo Elégùṣì Beach yẹn, it's a place tó yẹ pé àwọn èèyàn bá lọ sí Èkó kó lọ gbafẹ́, kó ṣe nǹkan oríṣiríṣi síbẹ̀. Ẹ tó bẹ́ẹ̀ láti lọ ṣe nǹkan kan bẹ̀. Tẹ́ bá lọ bẹ̀ báyìí, wọ́n máa offload yín ni. Wọ́n máa offload. Àwọn aládùúrà máa ń wà bẹ́ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọn tó bẹ́ẹ̀ láti lọ ṣe nǹkan kan bẹ̀. Tẹ́ bá àbúrò mi ní tẹ́ bá fi lè tẹ́ bá ṣọ́ra yín bẹ̀ pé orí olúwẹ̀ wọ́n máa mú kúrò lọ́rùn ẹ̀ ní orí ẹ̀ tó bá gbé, wọ́n máa lọ ta ₦5,000 ni.
Ah.
So kí ni tó jọba ní kàtẹ́, tó jọba síbẹ̀, tó ń ba orúkọ jẹ́? Torí àpèrè ò bá fìtì ẹ̀, kó kúrò lórí ẹ̀ náà. Tó bá fi màgòmágó gbé nǹkan fún, kó kúrò lórí ẹ̀. So kọ́ má máa sọ pé ó nídìí èròlé, ó nídìí àrólé, ó nídìí àrólé, ó máa ń bí mi nú torí pé kí ni ìyàwó ẹ̀sẹ̀ kí náà kò nídìí àrólé, kò nídìí àrólé.
So kọ́ máa fẹnu pé àrólé, kò sẹ́ni tó nídìí àrólé ń bẹ̀ yẹn. Ẹlòmíì wà bẹ̀ tó lè jọba tó bá kúrò lórí oyè. Ọmọ ẹ̀gbọ́n wà bẹ̀, ọmọ àbúrò wà bẹ̀, ọkùnrin wà bẹ̀. So ìdílé yẹn ò ṣe pé gbà ìwọ nìkan ló gbọ́dọ̀ wà bẹ̀, ìwọ ló máa jọba, ìwọ ló máa jọba, ẹ̀fẹ̀ family ẹ̀ ló gbọ́dọ̀ máa jọba, kò sí yẹn ń bẹ̀. So kán lọ jókòó. So nǹkan tá a fẹ́ kí ó ṣẹlẹ̀ ni pé kán jọ àwọn lọ́ọ̀yà bàbá Mohbad, kán bá wa wú gbogbo ọ̀rọ̀ yẹn jáde padà, kán gbé sí position mi. Ẹ wo irú case wọn máa lọ sí case tó yẹ kán ti parí ní inquest, wọn máa ní ọ̀túnla, ìjọ 4, ọdún kan. Ṣé wọ́n ṣe ń ṣe case nìyẹn ni? Wọ́n kàn ṣe rádaràdá ń bẹ̀. Ẹ́ ṣé wọ́n ṣe ń ṣe case nìyẹn náà? Ṣé máa wà nílùú ìlú tó fi wà? Ṣé wọ́n ṣe ń ṣe irú case yẹn? Ìjọ 3 ti tó parí ẹ̀. Ìjọ 3 wọ́n ti wà lórí ẹjọ́ 3, wọ́n ti parí ẹ̀, wọ́n ti fún wọn sentence, oníkálukú tí mo bí tó ń lọ. Ẹ̀dẹ̀ ń ṣe nǹkan, ẹ̀dẹ̀ sọ̀rọ̀ ayé di mosquito of Africa. Ẹ̀dẹ̀ ń ṣe nǹkan tó wù yẹn bẹ̀ yẹn. Ẹ̀dẹ̀ ń sọ, ẹ̀dẹ̀ ń dojú tira yẹn, ń dojú tira yẹn, ń dojú tira yẹn all over the world. Ṣé nǹkan tí wọ́n ṣe yẹn bójú mu ni? Wùmí kọ́ bá fi Wùmí sílẹ̀ kó máa ṣe, kọ́ fi Wùmí lẹ̀, tó bá mú àdúrà lásán, tí wọ́n bá mú àdúrà lásán, tó bá tọ́ṣù àdúrà wà láì àdúrà pọ̀, gbogbo nǹkan tó wà lọ́fun ẹ̀ á pọ̀, nǹkan tó wà lọ́fun ẹ̀ ibẹ̀ náà ti máa mú àwọn tó kù á pọ̀. So kí ni wọ́n á ṣe bẹ́ẹ̀ ni pé wọn mọ̀ obìnrin lásán, àwọn content creator lásán, wọ́n mú àwọn èèyàn lásán lẹ́kọ̀ọ́, wọ́n dẹ̀ get tó bá ra lẹ̀, wọ́n gbà fún yín, tó bá ṣe gbogbo àwọn àgbà content creator lásán, wọ́n gbà fún yín. Wọ́n bá jẹ́yàn lówó, wọ́n á gbowó, wọ́n á ṣe gbogbo ẹ̀, wọ́n á gba nǹkan yín fún yín pátápátá, wọ́n á gba ilé yín fún yín. Tẹ́yàn bá àwọn gò kí ń gbé lọ bá wọn, ó ní ìdí kan ó máa rí ẹ̀kọ́ tó lọ gbé bá ọlọ́pàá fúnra ara wọn ni wọ́n ń ṣe. Torí wọn ọ̀pọ̀ ọlọ́pàá máa gbà lọ́wọ́, ó máa gbowó lọ́wọ́ lágbájá, ó máa gbà lọ́wọ́ aláwọ̀. Àwọn yẹn ò ní rí nǹkan wọn, ò ní rí nǹkan wọn gbà mọ́. Ẹ wọ, ẹ jẹ́ fi platform lẹ́fẹ̀ẹ́ lómi kan sọ̀rọ̀.
Ẹ ṣeun ma, grandma láti Great Britain.
Hello.
Ẹ káàbọ̀ sà.
Ẹni ká máa gbóhùn sókè díẹ̀ kó wọ́n lè jáde. Ẹ bá gbóhùn sókè díẹ̀.
Ọ̀túnba, ẹ bá wa gbé volume sókè díẹ̀.
Hello, ṣó better bá?
Ó ti dá báyìí, Ọ̀túnba, ẹ káàbọ̀.
Àwa nìyẹn o, a kú ètò.
Ẹ ṣeun sà.
Aláàjì, mọ́ kí yín o.
Aláàjì ń kí yín, gbogbo lè ń kí yín sà.
A kú iṣẹ́, mo kí DJ Babs J, mo kí àǹtí mi Àdùfẹ́.
Gbogbo lè ń kí yín.
Mo kí everybody tó ti, mo kí gbogbo àwọn bàbá àti gbogbo àwọn màmá mọ́, a kú ètò.
Yes,
So a dẹ̀ dúpẹ́ bó ṣe ń lọ díẹ̀díẹ̀. Ṣe rí kinní yìí, ẹ jẹ́ a máa ṣọpẹ́, ká máa ṣiṣẹ́ wa lọ, ká dẹ̀ máa ṣọpẹ́, ká máa dúpẹ́.
Ká máa ṣọpẹ́, ká máa dúpẹ́.
Ká máa ṣọpẹ́, ká máa dúpẹ́, because fún ara wọn, ká dẹ̀ máa kún fàdúrà bí ìbá ṣe ń gbàdúrà lọ fún ara wọn, for the most part, fún ara wọn lọ́ máa ṣe nǹkan tó máa kú bá wọn. Fúnra wọn lọ́ máa túra wọn síta. Ẹ máa wo kíní yìí sìn, nǹkan tó ń jẹ́ kí ọba yẹn kó máa ṣe àwọn òṣì tó ń ṣe ń sìn is because just as tí ìyálòde ṣe sọ ń sìn, kíní yẹn is actually attracting a lot of international concern concern nísìn. So ṣe mọ̀ pé ká ní wọn ò purọ́ oríṣiríṣi tí wọ́n pa. I wasn't expecting wípé any department in the United States wọ́n máa sọ̀rọ̀ sí kíní autopsy yẹn, but ìgbà tá là fẹ́ mú wọn, ó jẹ́ kí wọ́n purọ́ síta publicly wípé kíní táwọn wá ṣe o, kò sí result, nítorí wípé body ti decompose after 9 days. Ok, Amẹ́ríkà jáde fúnra ara wọn, àwọn sọ wípé ẹ gbé nǹkan kan wá sí bíbá yìí. Ṣẹ́yìn pàlà àti ń gbèjà wa díẹ̀díẹ̀ àlá. So mo wá ń bá mo lálejò kan láti Europe, there's another guy láti Cameroon. Àṣẹ gbogbo kíní tá à ń sọ yìí, all around the world ló ti ń gbọ́ o. Ọmọ Cameroon yẹn wá ń sọ fún mi wípé nǹkan tí wọ́n ń ṣe yìí, pé wọ́n mọ̀ pé America notice gbogbo ẹjọ́ tó ń lọ nípa Mohbad, nípa America notice pé wọ́n kàn wọ́n ṣì ń watch ni, wọ́n ń wo everybody, pé any ọ̀rọ̀ that is going on in the social space, social media right now, tí ọ̀rọ̀ yẹn bá ti ń take attention, tó jẹ́ pé wọ́n rí Nàìjíríà, wọ́n rí ní ibìkan, wọ́n rí ọ̀rọ̀ yẹn tó ń lọ káàkiri, wọ́n ti wá rí pé àwọn èèyàn tó ń discuss ọ̀rọ̀ yẹn wọ́n pọ̀ díẹ̀, wọ́n máa fojú fílẹ̀ pé what's going on here.
Fúnra wọn, wọ́n á lọ gbé orúkọ Amẹ́ríkà jáde ibi tó ti lọ kó bára wọn. Ti sọ pé bóyá ibòmíì làwọn ti lọ. So kíní yẹn eventually àti ohun mi o, as a matter of fact, kí daddy Mohbad kọ́ má béèrè DNA because ọmọ yẹn ò ní ṣe DNA náà ló ti sọ yẹn. Káwọn kọ́ mo dẹ̀ like step tó ṣe yẹn, kọ́kọ́ ayọ̀ alọ́ba kúrò àti mọ̀ pé ọmọ yóò ń ṣọmọ wa.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n, ìyẹn ti tán bẹ̀ yẹn. Gbogbo anything tó bá jẹ́ ti Mohbad tí ọmọ yẹn bá lè fún kíní, káwọn lọ́ọ̀yà kọjá fún kọ́ gbà lọ́wọ́ ẹ̀, káwọn pé ìyẹn ti kúrò ńbẹ̀. So káwá fèsì pé ikú wo ló pa ọmọ rẹ̀, which is nǹkan tá à ń wá káàkiri láti jọjọ. So ọba yẹn fúnra rẹ̀ náà, òun náà ṣì ń lọ court, wọ́n sì máa yẹ tọba yẹn náà ṣì wà. Ṣé wọ́n ló ń jálè ni? Èmi ò ṣe lọ sùn bàbá Mohbad pé tí ò bá ń ṣèmi làlè ṣáàlè lórúkọ ti wọ́ ni. Ó ti yé yín. So ẹ ṣáà jẹ́ mọ́dẹ̀, ẹ jẹ́ ara máa bá kára máa bá tiwa lọ báyìí. Wọ́n á tún ṣe mí tó jẹ́ pé wọ́n á fi kó bára wọn. Justice yìí, a máa rí gbà, wàláì tàláì, a máa rí justice yìí by the special grace of God. A máa rí gbà.
Àmín.
Ẹ jẹ́ kí n jẹ́ kẹ́lòmíì tún.
Ẹ ṣeun sà, Ọ̀túnba, ẹ ṣeun sà.
Ẹ̀yẹ, ẹ má bínú, mo kàn busy díẹ̀ lẹ́nujọ́ mẹ́ta ni, but mo máa ń gbọ́ ètò, mo máa ń gbé tòmí nǹkan kí n ráyè láti pè wọlé.
Ok sà.
Mo kí gbogbo lé o.
Gbogbo lé ń kí sà.
Tẹ̀bí tara tójú lùmọ̀.
Hello.
Kúrò lẹ́ sà.
Jagun, ẹ káàbọ̀.
Bàbá nìyẹn.
Jagun QH, ẹ káàbọ̀. Ṣé náà ti dé?
Ẹ kú ètò sà.
Ètò ni ẹ sà.
Ẹ kú kó lè dá sà.
Àbí o, ẹ̀yin náà ẹ káàbọ̀.
Àwa nìyẹn. Báwo ní báwo lẹ́ everything bẹ́ẹ̀?
Àdúpẹ́ o, gbogbo lé ń kí yín.
Ìyáàfin. Òkè mọ̀dẹ̀ kí DJ Bass náà.
Ìyáàfin kí yín, DJ Babs ń kí gbogbo pátápátá làwálé agodo.
Bá a ṣe o, mọ̀dẹ̀ kí gbogbo family, mo kí àwọn daddy, mo kí àwọn mummy, mo kí àwọn ẹ̀gbọ́n, mo kí àwọn àbúrò, mo kí everybody.
Ẹ ṣeun.
Dáadáa wá sí. Ṣe rí èyí tẹ́ gbé wá ní ọ̀sán yìí? Ṣe rí ọba mi ti sọ tẹ́lẹ̀, ọba yẹn kò ní làákàyè, kò dẹ̀ gbọ́n, kò ní làákàyè, kò dẹ̀ gbọ́n. Àwọn ọlọ́pàá, àlọ́lọ́pàá ń lù ná, àlọ́lọ́pàá ń lù, because àwọn tó yẹ kán sì kí ọ wa, àwọn náà tó fìyà jẹ wá. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, because ṣèbí ọba lòun ọmọ Sam Larry rí. Kí ni Sam Larry lọ represent ọba fún?
Àbí?
Ṣé Sam Larry jólóyè ni?
Ọba lòun mọ Sam Larry rí, kí ni Sam Larry lọ represent ọba fún?
Represent ọba fún ẹni tó yẹ ká petition, ẹ wá ní kó lọ represent yín. Ẹ rí i pé má yẹn ò kàwé, má yẹn lójú tèmi, mi ò rò pé kò kàwé, kò tún ka làákàyè, kò kọ́pọ́lọ́. Ọlọ́run, ọba yẹn ò kọ́pọ́lọ́, kò ní làákàyè. Àwọn alámọ̀ràn ẹ̀ gan mi ìṣú ọ̀pọ̀ lálámọ̀ràn, bóyá dẹ̀ ń fún lámọ̀ràn, bóyá kò gbà ni, bóyá kò gbà, because ó believe pé wọ́n wà tóun nìyẹn ẹ, àwọn tóun fẹ́ yìí tiwọn, kò sí nǹkan kan, kò sí nǹkan tó lè ṣẹlẹ̀, wọ́n wà lẹ́yìn òun. Kò dẹ̀ mọ̀ wípé àwọn yẹn, Ọlọ́run nìkan ló máa ń wà lẹ́yìn èèyàn tí ó kì í da èèyàn. Ọlọ́run nìkan ni. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run nìkan ni. Ọlọ́run yẹn gangan ni bàbá Mohbad fẹ̀yìntì. Ọlọ́run yẹn ni bàbá Mohbad fẹ̀yìntì. Òun dẹ̀ fẹ̀yìntì àwọn èèyàn, because èèyàn bí ẹlẹ́ran ara ni tiwa, òun ló fẹ̀yìntì. So tó bá fẹ́ kí ọ̀rọ̀ ẹ̀ ní àtúnṣe, tó bá fẹ́ wẹ ara ẹ̀, kó ṣe kí ni, kó jẹ́ kó fẹ́ wẹ̀, kó yán kọ̀ọ̀kan, káwọn èèyàn kó má máa bú mọ́, kó ba lè máa sọ̀rọ̀ ẹ̀ sí dáadáa, kó orúkọ ẹ̀ tó ti bàjẹ́, kó ba lè bá tún ṣe padà, kó jáde síta, because time ti wà, time wà fún báyìí. Kó jáde síta, kó wá sọ nǹkan tó mọ̀, nǹkan tó ṣe, because gbogbo ètò sọ pé lọ petition Wùnmí igbá kàwé kan, petition kan la need. Bí tọ́rọ̀ dé dúró sìn, petition kan la need. Ọ̀dà ọlọ́pàá kan gbé Wùnmí, ìwọ náà tó dẹ̀ dúró, kọ́ ṣe DNA ẹ, ìwọ àtọmọ tó bá ti mú ẹ tó kò sọ̀rọ̀, wọ́n á dẹ̀ gbé sórí ètò, wọ́n á dẹ̀ gbé síta fáráyé, everybody á rí. Ìgbà yẹn làwọn èèyàn máa sọ̀rọ̀ bí ìgbà yẹn orúkọ ẹ tó ti ṣe kí tó ti run down, ìgbà yẹn ló máa padà ẹ orúkọ ẹ á tún wá dáa ju bó ṣe wà tẹ́lẹ̀ lọ, because youth ni ẹ. A dẹ̀ believe pé à youth tó fi jọba, ó yẹ kó lè ṣe dáadáa ni. A mọ̀ pé bàjẹ́ orí burúkú
Lọ ṣe ń bẹ̀.
Àwọn ganan ń dàlúrú.
Ọba gómìnà, ọba àwọn gómìnà Ìkòròdú náà gbọ́dọ̀ kẹrẹ àwọn ọmọ Ìkòròdú kan náà, àwọn ọmọ Ìkòròdú wọn ò ní ọpọlọ, wọn ò ní ẹnu sí bọ́bá máa sọ wá ní Ìkòròdú, Ìkòròdú ibẹ̀ ikọ̀ olórí yín. Àgùsì ẹ̀ mọ̀ àmọ̀ ọba lọ́ba ọba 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 àwọn ọba méjì tó wà ń Kòròdú, kò sí kankan, kò sí kankan tó lè jìde lórí ọ̀rọ̀ yìí, kò sí kankan. Ah, ó ga, ó ga, ó ga, ó ga gan, ó ga, ó yà òdodo ọ̀rọ̀ nínà. Ẹ bá máa tẹ ẹ máa lẹ́yìn ọmọ Kòròdú, ẹ̀yin ọmọ Kòròdú, ẹ̀yin ọmọ Kòròdú, ẹ̀yin ọmọ Kòròdú. Ẹnu lásán, ẹnu lásán ló ní, ẹnu lásán. Irú àná yẹn, irú àná tó bàbá Mohbad lọ sí police station ní àárọ̀ àná yẹn tó jẹ́ kọ́kọ́ lọ, ó yẹ kó protest káwọn nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, káwọn Ìkòròdú kọ́kọ́ tẹ̀ kọ́kọ́ protest wípé wọ́n ti wá gbé bàbá Mohbad lọ sí station o, kọ́ protest lọ sí alágbọ̀n yẹn. Kò sí nǹkan tó máa ṣe fún wọn, wọ́n ṣe máa padà fún wọn lẹ́nu lọ ti fún wọn lẹ̀ yẹn. Kọ́ tẹ̀ gbégbèsè yẹn ká rí. Àwọn Ìkòròdú náà gbégbèsè kankan, àfi kọ́ máa pariwo, àfi kọ́ máa pariwo, kò sí kankan. But advice tó máa kọ̀ sọ ni pé kò tí a máa bá bàbá Mohbad kọ́ wà very careful.
Wọ́n ti dé.
Even gan inú Kòròdú yẹn gan bẹ́ẹ̀ gan, kọ́ wà very careful, kọ́ wà very careful, because ibi tọ́rọ̀ dé dúró yìí, kò sẹ́ni tó nífẹ̀ẹ́ wọn, kọ́ má fọkàn tán yàn o. Even gan ọmọ ìyá wọn, kọ́ má fọkàn tán, má fọkàn tán. Irú àdúrà yẹn tó bá bàbá Mohbad lè ṣe ni kọ́ organize àwọn sójà fàdúrà ṣe báwọn náà bí kọ́ organize àwọn sójà fún, kọ́ gbé lẹ́yìn. Tó bá gbé wà láì tó náà bá ṣẹlẹ̀ rí, tó bá gbé ní alẹ́, tó bá máa fi dàrẹ́ ọjọ́ kejì, àdúrà jẹ́wọ́ gbogbo nǹkan tó mọ̀ bẹ́ẹ̀ ló máa sọ. Bẹ́ẹ̀ ni kò nídìí pé kọ́kọ́ lè kọ́ àná ṣe bọ́mọ wọn ni wọ́n lágbára lórí ọmọ wọn, wọ́n lè ṣe anything lórí ọmọ wọn. Kọ́ má fọlọ́pàá gbé, kọ́kọ́ tẹ̀ lọ sójà, kọ́kọ́ tẹ̀ fáwọn sójà ló pé ẹ bá mi gbé ọmọ, ẹ bá mi tọ́ṣù ẹ̀, nǹkan báyìí bá ṣẹlẹ̀, mo fẹ́ mọ ibi tí nǹkan yẹn ti ṣẹlẹ̀. Ọmọ yẹn dẹ̀ wà ń bẹ̀, kò dẹ̀ fẹ́ jẹ́wọ́, ẹ bá mi tọ́ṣù ẹ̀, mo fẹ́ kó jẹ́wọ́. Tó bá ti jẹ́wọ́, màá lè lóyún against àwọn people yìí. Àdúrà máa jẹ́wọ́, wọn ò bíire, àdúrà máa jẹ́wọ́ tẹnu ẹ̀. Tó bá yẹ bàbá Mohbad bá lè ṣe kó try bó ṣe báwọn agbẹjọ́rò wọn, báwọn lọ́yà wọn ṣe ń ṣiṣẹ́ lọ, káwọn ti máa ṣe tiwọn lábẹ́lẹ̀, kó gbégbèsè lórí àdúrà gan, kó organize fàdúrà wà náà. Tó bá gbé, àdúrà máa jẹ́wọ́, àdúrà máa jẹ́wọ́. Wà náà bàbá Mohbad tutù, wọ́n ti tutù jù, wọ́n ti tutù jù, wọ́n ti tutù jù. Ó ń dùn mí pé mi ò sínú family wọn, ó ń dùn mí pé mi ò sínú family wọn. Tó bá yẹnu family wọn, máa organize fàdúrà ni, máa invite ẹ̀ wálé ni, máa mú lọ́rẹ̀ẹ́ ni, èmi àti ẹ̀ máa tilẹ̀kùn, máa yọ àdá tì ní, wọ́n máa jẹ́wọ́, wọn bí re láì tí ìṣàlàyé gbàgbà.
Jagun QH.
Láì tí ìṣàlàyé gbàgbà ọlọ́run, láì tí ìṣà gbígbà gbà ní pẹ̀pẹ́ dáadáa, ó máa jẹ́wọ́ lẹ́sẹ̀kẹsẹ̀, á jẹ́wọ́ gbogbo gbogbo ọkọ tó máa bẹ tó mọ̀ nú ẹ̀ ló máa sọ. Ẹ wá fọ́ yọ̀bọ̀kẹ́ yọ̀bọ̀kẹ́, ẹ fi mú, ẹ fi mú. Ó tún lórí láyà, ó sọ pé òun dì sóònù bàbá òun, ẹ tún filẹ̀, ẹ tún wò ó lọ, ẹ tún wò ó lọ. Àwọn yẹ kó gbégbèsè lórí ọmọ àdúrà, ó yẹ kó gbégbèsè lórí ọmọ àdúrà yẹn. Gbogbo báyẹn ṣe tí òun mi lọ, kó gbégbèsè lórí òun náà, because ọba lórí burúkú yẹn, òun ti tàbákò tiẹ̀, ó ti kórí burúkú tiẹ̀, ó ti kórí burúkú bí wọ́n bá bí gbà wọn. Tí ó bá sọ nǹkan tó wà lórí ọ̀rọ̀ ẹ̀, tó bá bí gbà wọn, kò ní jèrè ẹyọ kọ̀ọ̀kan nù wọn.
Àmín.
Kò ní jèrè ẹyọ kọ̀ọ̀kan nù wọn, torí pé olówó fẹ́ máa fọwọ́ lágbá, fẹ́ máa fọwọ́ lágbá bàbá Mohbad lójú, torí pé jẹ́ kápẹ́ńtà. Ta ni ẹ́? Ta ni ẹ́? Ṣètúnà gan tó jẹ́ ìyàwó ẹ̀ gan tó ń control ẹ̀, tó ń control ẹ̀, kò lè tí síta kó wá jẹ́wọ́ nǹkan tó ṣe. Tí ó bá ti lè tí síta, gbogbo ọmọ tí ṣètúnà bí fún tó rò pé òun máa jèrè ẹ̀, kò lè jèrè ẹyọ kọ̀ọ̀kan nu wọn. Bẹ́ẹ̀ ni, àfi tó bá tì síta kó wá sọ nǹkan tó ṣẹlẹ̀, ó tán. Gbogbo ètò jókòó lábẹ́rẹ́ tó ń ṣe tó ń ṣe tó ń ṣe tó ìyẹn kọ́, ìyẹn ò lè ràn kó bọ́ síta kó wá sọ nǹkan tó ṣẹlẹ̀, because Sam Larry tiẹ̀ ẹ fòun lẹ̀, láìpẹ́ láì jìnnà òun máa kàgbá kò tí ó tiẹ̀ ti kò ní èyí tó wáyé àtúgbèrè lọ́wọ́ á kó tiẹ̀. Kò sí bóyá fẹ́ rìn, kò sí bóyá fẹ́ ṣe, ó máa kó tiẹ̀. Òun ló pa, òun kọ́ ló pa, ṣèbó fọwọ́ kàn, ṣèbó lù ú, ṣèbó ló pa dé láàbò ara tẹ́lẹ̀ kó tó di wípé wọ́n pa tán. Wàláì, á kó tiẹ̀.
Ẹ ṣeun sà.
Náà òun náà ti kó tiẹ̀. Gbogbo àwọn tó náwó sọ̀rọ̀ yẹn, gbogbo pátá wọn ò ní lọ láì jìyà ẹ̀ṣẹ̀.
Àmín, àmín.
Bọ̀tẹ́lẹ́gùsì yẹn tí èrè ọmọ láyé tó wá ọlọ́run ọba, àti tó bá bọ́ síta tó bá sọ nǹkan tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ yẹn ló kù. Ó dàbọ̀.
Ẹ ṣeun sà.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún ti.
Ẹ káàbọ̀, ẹ ti wọlé sórí ètò, ẹ káàbọ̀ sà.
Àwa nìyẹn o.
Balógun QH, ẹ káàbọ̀.
Ayé bọ̀bọ̀ o.
Àwa nìyẹn, káàbọ̀.
Bàbá onífìlà rẹpẹtẹ.
Ẹ ṣeun bàbá mi.
Aláàjì nǹkan bẹ̀.
Gbogbo wa la wà ń bí o, gbogbo lè ń kí yín.
Aláàjì nǹkan bẹ̀.
Gbogbo lè ń kí yín.
A máa wà dáadáa.
Àmì ò lágbọ́rọ̀ lẹ́yìn ṣeun sà.
Mo ẹ̀ṣẹ̀ join program, mo ẹ̀ṣẹ̀ join program ò tí pẹ́ tó mo ẹ̀ṣẹ̀ kù di tibi iṣẹ́ dé ni. Mi ìmọ̀ tẹ́ gbé wa o.
Ẹ fún àǹfààní ẹ̀yin àti àwọn tó bá ṣẹ̀ máa gbọ́ wa tó ṣẹ̀ ń wọlé, ọ̀rọ̀ nípa petition tí bàbá tí ọba Elégùṣì náà kọ nípa Wùmí pé kí Wùmí náà kì í wọ́n kọ petition pa Wùmí kó yọjú sí station là ń sọ̀rọ̀ pẹ̀ pé ṣé lóòótọ́ ni àbírọ́, nítorí títí ní bá a ṣe ń sọ̀rọ̀ yìí, Wùmí ò tí ì yọjú sí station. Àwa wá ń sọ débi pé ṣé kìí ṣe pé ọba Elégùṣì fẹ́ fi fọ ojú àwọn èèyàn mọ́ra padà ipe kí náà petition Wùmí fún? Ṣé ọba Elégùṣì lágbára láti máa petition bàbá Mohbad ni látàrí kí bàbá Mohbad wá justice fún ọmọ ẹ̀?
All right. Ṣẹ́rí game, nǹkan tó ń play fún wa yìí, àwọn olóyè kò dẹ̀ lè jí àwa. Àti àná tẹ́ ti fún wa ní update yẹn pé wọ́n petition Wùmí náà, mo rò pé òní náà tẹ̀ ló máa lọ ni.
Ìgbà tó ti pé wọ́n ti petition látànà, ṣé bóyá kó yọjú lónìí? Bàbá Mohbad yọjú lánàá, gbogbo social media ló ń gbé tínú wọn ń dùn, àwọn followers Wùmí, ṣùgbọ́n gbà tó dalẹ̀ inú wọn bàjẹ́.
Ṣẹ́rí, Wùmí ò ní lọ, Wùmí ò ní lọ. Ó níbi tí wọ́n sọ ọ̀rọ̀ yìí sí o bàbá, mò ń sọ òótọ́ ọ̀rọ̀ fún yín. Ẹ jẹ́ ọkọ̀ já yín sí ọ̀rọ̀ kan tó wà.
Ọba Elégùṣì tó lóun ò mọ Sam, tó dìbọ́ọ̀kì Sam Larry pé òun ò mọ̀ rí, Sam Larry wà ní police station lánàá, kí ni Sam Larry lọ ṣe?
Lọ ṣe ibẹ̀ náà mo mọ̀rọ̀ lọ. Ṣé rí Wùmí yẹn lákọ̀ọ́kọ́ àti Sam Larry, Wùmí ló jẹ́, Sam Larry ló jẹ́ kí Wùmí mọ ọba Elégùṣì. Mo tọrọ ni mo fún yìí, ẹ dẹ̀ máa dì mú. Ṣé rí Sam Larry àti Wùmí, wọ́n ní business, wọ́n ní nǹkan kan tó ń jọ máa ń ṣe. Màá dẹ̀ já yín sí lẹ́ni tí gbogbo àwọn màmí tó wà lórí ètò máa gbọ́ àti àwọn brothers mi. Ṣé rí Wùmí, ó ń ṣiṣẹ́ fún Sam Larry ni. Iṣẹ́ tó dẹ̀ ń ṣe fún Sam Larry ni pé Wùmí tó bá ti ṣí oṣù ẹ̀ lọ, tó bá ti rí àwọn yahoo boy tó ṣẹ̀ṣẹ̀ jẹ owó, tó jẹ owó, á wá lọ fún Sam Larry ní information wọn pé owó wà lọ́wọ́ bọ̀bọ́ yẹn. Sam Larry ní àwọn guys tó máa ń lò, Wùmí náà dẹ̀ ní àwọn girls olóṣooṣooṣo tó náà máa ń lò, tó pé máa ń fún Sam Larry ní information yẹn. Tó tí information yẹn bá ti wá reach Sam Larry, wọ́n wá lọ bust àwọn guys yẹn. Wọ́n lè wọ aṣọ ẹni aṣọ bí aṣọ ọlọ́pàá àbàṣọ wọn kan, wọ́n á lọ bust àwọn guys yẹn, wọ́n á gbó lọ́wọ́ wọn, wọ́n á kó gbogbo gadget tán ní gbogbo àwọn tools wọn. Confam, mo sọ fún yín bàbá, ó máa ń lo Wùmí ni, Wùmí náà dẹ̀ máa ń gba ṣíà ẹ̀. Tẹ́rí ńgbà tí Màmá Swaga ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, tẹ́rí Alpha Beach yẹn, Elégùṣì Beach yẹn, àìmọye àwọn guys tó pé àwọn Wùmí wọ́n ti fún Sam Larry ní information tó ti ta àwọn guys yẹn, gbogbo kùbán chain wọn tán lọ rà, aago ọwọ́ wọn tán so mọ́wọ́, wọ́n á sì sẹ̀rọ wọn, á gbà lọ́wọ́ wọn, tó bá tó fá fọ́ǹbù wọn á nìna pa ibẹ̀ náà máa ná pa sí. Sam Larry ó ń lo Wùmí ni. Kò ń dẹ̀ sọ̀rọ̀ lílò nìkan, ó ń lò fún àwọn nǹkan kan tí mi ò fẹ́ máa dárúkọ, àwọn ẹ̀gúsí onílá. Ó ń lò ó, àwọn tó kàn pọ̀ o, tó wà lábúrò, tó wà lamẹ́ríkà, tó wà London, tó wà Nàìjíríà gangan.
Àwọn ẹ̀gúsí onílá.
Ọ̀rọ̀ yẹn kàn ó pọ̀ gan. Ẹ̀gúsí onílá. Èmi mo mọ nǹkan tí mò ń sọ, àwọn tó àwọn olódù yẹn ti máa mọ odù tí mò ń sọ ń pa ẹ̀. Ó ti ibẹ̀ náà ti ń fẹ́ ẹ̀gúsí ṣe lá o. Ẹ̀gúsí onílá wọ́n ń lò fún, wọ́n ń lò eré èyí Naira Marley náà kò ní lọ́wọ́ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ó ti yé yín, gbogbo ọlọ́jọ́ wà nínú kákọ́sì tá à ń sọ yìí. Ṣé rí ọ̀rọ̀ yìí, àṣírí tí kú Mohbad fẹ́ tú ni wọn fẹ́ kó tú o, ní Dana White tí Wùmí ò lè fi sọ̀rọ̀. Bọ̀bọ́ yẹn sọ lọ́jọ́ sí, ó ní tí Wùmí ò bá sọ̀rọ̀ kò sọ̀rọ̀, ṣùgbọ́n àdúrà tó mọ nǹkan tó ṣẹlẹ̀, tí wọ́n bá tọ́jọ́ ń bọ̀ yẹn dáadáa, tí wọ́n kọ́ da lápá méjèèjì, wọ́n á bá tún tò. Àwọn tó fẹ́ dé hospital wọn á tún tò, wọ́n kọ́ nà pa.
Ẹ̀yin bíi mẹ́rin ti pè wọlé tó jẹ́ pé àdúrà lẹ̀ ń dárúkọ lónìí o, ipe àdúrà ni kí wọ́n mú kí wọ́n tọ́jọ́.
Àṣẹ rí Wùmí yẹn o, kò ní jẹ́wọ́ o. Àní tí ò bá sọ̀rọ̀ kò sọ̀rọ̀, wọ́n á ní kò sọ̀rọ̀ ni bọ̀bọ́ yẹn sọ. Ṣùgbọ́n èmi mọ̀ pọ̀rọ̀ wá tí wọ́n bá mú àdúrà tí wọ́n kọ́ nà kọ́ lápá náà, tó ń na wèrè orí ẹ̀ kúrò, àbí tó ń mú ìyá Mohbad gan tó ń gba etí ẹ̀ sún ìgbà sọ̀rọ̀, ó máa sọ̀rọ̀ bọ́ ṣé nǹkan torí pé kí wọ́n tiẹ̀ máa fi ìyá Mohbad sílẹ̀. Tíjọba Nàìjíríà bá fẹ́ ṣe dáadáa, àwọn ọlọ́pàá bá fẹ́ ṣe dáadáa, Wùmí yẹn gangan ló yẹ kí wọ́n dì pẹ̀lú.
Wùmí yẹn gangan ló yẹ kí wọ́n dì pẹ̀lú. Wọ́n bí ní coroner inquest lọ́jọ́ sí pé kí ló fa ìwà àti Sam Larry pọ̀. Fún information tí mo fún yìí, òótọ́ ọ̀rọ̀ gidi gbáà ni mo sọ fún yìí. Sam Larry ó ń lo Wùmí ni. Wùmí fún tí Wùmí bá ti ṣe oṣù ẹ̀ lọ, tó bá ti rí ẹnìkan tó rí pé ó lówó lọ́wọ́, bíi client ẹ̀ tó lówó lọ́wọ́, gbogbo information ló máa lọ fún Sam Larry. Sam Larry ní àwọn boys tó ń lò, wọ́n máa ń pè ní bàbá olóore, bàbá olóore, olóore ló máa ń pè. Àwọn boys yẹn lá ya wọ bẹ̀, wọ́n fi fọ, wọ́n kó gbogbo àwọn gadget àwọn people yẹn, gbogbo nǹkan táwọn yẹn bá ní. Tó bá ṣe rádaràdà kí wọ́n máa pẹ̀lú wọn, wọ́n á ṣe wọ́n lè ṣe, wọ́n lè pa wọ́n dànù. Ṣé Sam Larry yẹn, ẹni tó yẹ kí wọ́n pa bí aníní ni o, ẹni tó yẹ kí wọ́n pa bí oyè nùsì ni. Tó bá sì yẹn sí ní Lagos State, ẹ̀mí àwọn máa dé ní àwọn ọmọ légbodò. Sam Larry ò lè fìdí ìgò kan ó. Tí o bá ṣe pé ìjọba tout tó sọ gbogbo politics àwọn ìjọba àwọn tout lọ fún àwọn eré láyé jẹ náà, kò lè fìdí kọ̀ọ̀kan ó báyìí. Ṣùgbọ́n ṣọ́ọ̀ṣì òun ti ń rówó yẹn nìyẹn. Èmi á dẹ̀ máa sọ, ṣọ́ọ̀ṣì òun ti ń rówó yẹn nìyẹn. Ọ̀tọ̀ ní bí ìfẹ́ wẹ́, àwọn tí wọ́n bá ti gbọ́ ọ̀rọ̀ yìí, wọ́n ti máa mọ tí mò ń sọ. Tó bá ti wá fẹ́ rí èmi o, Ibrahim Esonko, wá bá mi ní Dubai, àbọ̀ ní Greek. Ẹ wọ ọkọ̀ kẹ́ wá Dubai, ẹ wọ plane kẹ́ wá Dubai, kẹ́ wá bá mi.
Ní Gíríkì, Gíríkì.
Àwọn Punjab ló máa wọ́n ní Greek, wọ́n máa kun yín wẹ́lẹ́wẹ́lẹ́, wọ́n máa dà yín sódò fẹ́ jáde ní inú omi yọ ló máa sọ yín sí. Àwọn Punjab, Pathan, ó ti yé yín, ẹ máa bọ̀ wá bẹ́ẹ̀ mi ní Dubai ní Greek. Òótọ́ ọ̀rọ̀ ni mo sọ fún yín yẹn. Sam Larry ń lo Wùmí. Information ti Sam, ibi tí Wùmí bá ṣiṣẹ́ aṣẹ́wó lọ, àwọn àǹtí ẹ̀ náà tó ti tó pera wọn ní sẹ̀pẹ̀tẹ́rì, àwọn náà ti ṣe irúṣẹ́ yẹn rí.
Àbí.
Ọlọ́run ni ó ṣèdájọ́ ogun wọn.
Àmì o, àmì.
Ọlọ́run ló máa ṣèdájọ́ ogun wọn.
Àmì. Àmì, ẹ ṣeun sà, àmì.
Pẹ̀lú goddess mother wọn, goddess mother wọn gangan tó ń pè é ní goddess mother. Ẹ lọ béèrè sórí wọn ní UI lágbowó láyé 80s. Báwo tí ẹ máa wọn tó mọ̀ sọ fún wa, gbogbo àwọn tó ń gba godmother olóṣù, kò sí àwọn ọmọ tó onítáyà ní Ògùnpa náà fi gbéra ni. Ayé ogun wọn máa bàjẹ́.
Ẹ ṣeun sà.
Àní Sam Larry yẹn sẹ́, wọ́n gbọ́dọ̀ pa bí aníní ni o. Wọ́n gbọ́dọ̀ pa bí aníní ni.
Ẹ ṣeun sà. Ẹ ṣeun sà.
Èmi a máa insist.
Ẹ ṣeun sà.
Ẹ kúrọ̀lẹ́, Aláàjì.
Ayé kò tọ́ QH, wọ́n ti wọ orí ètò. Ẹ káàbọ̀ sà.
Ẹ kúrọ̀lẹ́, ẹ kúṣẹ́ látàárọ̀.
Àwa nìyẹn sà.
Àti pè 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 pè, Ọlọ́run ní kí a má give up.
Ẹ tí wàá wọlé báyìí.
Bẹ́ẹ̀ ni, akí Aláàjì, akí everybody o, àǹtí Àdùfẹ́, everybody, akíyìn o, ẹ kúṣẹ́ o.
Gbogbo lẹ́ǹkì yín.
Ọ̀rọ̀ ẹ̀ ń dẹ̀ kí gbogbo family o lápapọ̀, akí everybody.
Yes sà.
Ẹ ayé ẹ jọ, Jagun, mo fẹ́ dá sọ̀rọ̀ Jagun díẹ̀ kí n tó dá sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Mo rí i pé ẹ fẹ́ dá sí nípa ti Ìkòròdú tí wọ́n mẹ́nu bà yẹn.
Bẹ́ẹ̀ ni, ẹ wà nú ẹ̀mí. Rí mo fẹ́ kí Jagun mọ̀ pé kíní yìí ó ká everybody lára lóòótọ́, ṣùgbọ́n most especially èmi àti wọ́n jọ wà ní Èkó yìí ni, àjọ wà nílùú yìí ni. Ṣẹ́rí ọmọ Ìkòròdú tí wọ́n ti jáde, ikú ń dẹ̀dẹ̀dẹ̀ dẹ̀dẹ̀ ń dẹkú lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. In tó ṣẹlẹ̀ nígbà EndSARS, gbogbo abiyamọ tó fẹ́ experience the same thing, because Lagos State government tẹ̀ ń wò yìí, wọ́n ń dẹ wá pé kí protest jáde lórí ọ̀rọ̀ Mohbad ni. Wọ́n ti lọ wájú, wọ́n ti lọ ẹ̀yìn, wọn ò rí bí yí ọ̀rọ̀ yẹn sí. So they keep delaying this thing, they keep giving us tactics láti jẹ́ pé kínú bí àwọn ọ̀dọ́ kí wọ́n jáde fún protest. So all our boys tí wọ́n náà lò, àwọn boys náà lọ́mọ wá padà wá hijack protest rẹ̀ mọ́ wa lọ́wọ́, wọ́n á sọ the violence mọ́ wa lọ́wọ́, then wọ́n máa cancel case Mohbad. Ibi tí wọ́n ń dúró dé nìyẹn. And by doing that, ṣé wàá pẹ̀lú mi?
Mo wà pẹ̀lú yín sà.
By doing that, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí á tún lọ sí i tí wọ́n dẹ̀ lè hold anybody accountable fún. So nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Tẹ́ bá ní ká wo bí scenario tó ṣẹlẹ̀ lánàá yẹn, à á rí i pé if not for the support of God àti pé àtìlẹ́yìn tí àwọn èèyàn tún ní sí bàbá Mohbad, intention àwọn ọlọ́pàá alágbọ̀n ni, mi ò lè parọ́ fún yín, Intention wọn nìyẹn, ṣùgbọ́n àwọn náà ń follow social media, wọ́n rí bí nǹkan ṣe ń lọ ń bẹ̀ pé tí máyì bá fi lè sun bímọ́jú, nǹkan ayíwọ́ máa wọn lọ́wọ́.
Wàhálà wà nìyẹn.
Bẹ́ẹ̀ ni, àti pé bàbá Mohbad gan náà wọ́n dira lọ. Nǹkan tí wọ́n expect kí wọ́n kọ́ ni wọ́n bá látọ̀dọ̀ bàbá Mohbad. Torí reason torí àná yẹn nìsín, bàbá yẹn lọ pẹ̀lú copy tí Mohbad kọ sí petition.
Petition tí mo bá rí kọ sí IG, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni. Now nígbà Èkó ni mo ti rí i pé olè ó tún mú olóhùn lọ sí court, ó tún ń jàre. Ẹni tó yẹ kó sọmọ kó ẹ kó fẹ̀yìn ẹ̀ tàgbà, òun ló tún competition against olóhùn. Ṣe rí Nàìjíríà ta wà yìí, Sam Larry tó lẹ́jọ́ jẹ́, ó tún lọ ń ṣojú ọ̀daràn. Ẹ gẹ́tì kan tí mo sọ.
Àgbọ́yé, àgbọ́yé, ayé kò tọ́.
So ìlú tá ti bára wa nìyẹn. So àwọn ọmọ Ìkòròdú tí wọn ò tí ì jalè for now, ọwọ́ wọn ò tí ì bẹ̀kú dání o. Wọn ò sì gbọdọ̀ béèrè ikú tó pa bàbá wọn, kó má kí òkú má bàa di púpọ̀. So kí jagun jọ kọ́ easy pressure wọn. Everybody ní pressure wà lára ẹ̀, everybody ló ń para. Èmi kan para jù báyìí lọ. Ṣùgbọ́n gbà tí mo mọ situation Nàìjíríà tá a wà yìí, mo sì ṣe ṣàlẹ̀ Èkó tá a wà yìí, àwọn tó ń rúùlù wa tá à ń bá fà á, wọ́n ti gbé ṣù mí, wọn kọ̀ kílẹ̀ ṣú láago 1 ọ̀sán. So ìyẹn ti àwọn ọmọ Ìkòròdú, kọ́ má ti bínú sí wọn. So lórí ọ̀rọ̀ case àná, a dúpẹ́ pé bàbá Mohbad lọ láyọ̀, ó bọ̀ láyọ̀. Àwọn lọ́ọ̀yà àwọn ní ká wá bá sọ̀rọ̀ pé kí wọ́n jọ, kí wọ́n fasting kìíní yìí, kọ́ gbé case kúrò ní coroner, kọ́ gbé lọ sí criminal court. Now kí copy autopsy tí wọ́n wá kà fún wa, ó yẹ kí bàbá Mohbad náà ní copy kan lọ́wọ́, wọn ò fún. Gbogbo kí ni ẹ̀kọ́ já fún? Iṣẹ́ tẹnumọ́rọ̀ kì í gbóná. Ẹ̀ẹ̀kan gbọ́dọ̀ ẹ̀ẹ̀kan sọ pé bí a ti sọ fún wọn lẹ́ẹ̀kan, wọn ò tí ì ṣe. You keep pestering them. Ẹ máa tẹ̀ mọ́ wọn létí, ẹ máa dà wọ́n láàmú. Ẹ fẹ́ ní ẹ gbọ́dọ̀ rí gbà. So ibi tó ti lọ ṣe kinní yẹn, a fẹ́ mọ̀. Ọ̀rọ̀ tó dẹ̀ wà lọ́sọ̀ sọ pé wọn ò gbé wá, a sì mọ̀ pé lọ́nà pa, but that copy tó wá kà fún wa yẹn, bàbá ọmọ gbọ́dọ̀ ní copy tiẹ̀ náà lọ́wọ́, right ẹ ní. Then bàbá Mohbad náà ṣẹ́rí, tí ò bá ti dé, òun la máa sọ pé à ń ṣe kíní kan. Tó bá ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. I keep saying this láti ìgbà tí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀ pé bàbá Mohbad, nígbà tí Mohbad kú, ẹ̀yin lẹ fojú ara yín rí ní abẹ́ staircase. Ẹ rí nígbà tó gbé lọ sí hospital, mortuary station tí wọn ò gbà lọ́wọ́ yín. Ẹ wà ń bẹ̀ gbà tó gbé lọ sí mortuary tí wọn ò gbà lọ́wọ́ yín. So kí ló tún wà mẹ́tẹ́ fẹ́ rí mọ́? Ẹ lọ mójútó òkú ọmọ yẹn ibi tó wà yẹn fún ara yín. Ọbẹ̀ kí lọ check ẹ̀. Anything can happen at any time, anything can happen at any time. So mi ò òkú ọmọ mi ní mi fẹ́ rí. Ẹ ti ilé ìkíni, ẹ ti ilé ìkíni, ilé ìkẹta, ìyẹn ò ń ṣe wàhálà, kò ń ṣàjòjì mọ́. So tí kò bá sí ajá amánikẹ́ran mu ni. Tọ́tà wọn gbọ́dọ̀ ká máa tẹ̀, tá bá ti tẹ́, ká máa kú lókùn náà gbàdúrà. So kọ́ fún àwọn kọ́ sósò kòtò wọn gírí, kọ́ da gbó pé mò ń ṣe Jésù mi, Jésù mi yẹn. Lóòótọ́ Jésù gba oúnjẹ jà fún wọn, kò kọ́ náà kọ́ tí wòlé bọ́lẹ̀ díẹ̀, kọ́ náà yà wòlé mọ́ everybody lọ́wọ́ pé yes, àwọn ò gbà. So lọ́rọ̀ tó wà, nǹkan tí mo rí pé ó lè ṣẹlẹ̀ tó lè ṣe lọ́rọ̀ tó wà lẹ́yìn, because kọ́ máa fojú pé bàbá yẹn ẹ ó ní sùúrù, ó ní nǹkan tó fi ẹ́ńtà ènìyàn, sùúrù, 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 sùúrù tí ò jáde sọ̀rọ̀ láti jọjọ́ yìí, òun ni Wùmí àti Ahmad fi ń rí gbogbo nǹkan tó ṣe ń gbà lọ́ fi ń rí ṣe. Ẹ wò sí sábà yẹn ti ń jáde ń sìn.
Tó ti ń sọ̀rọ̀ báyìí, wàhálà ti ń dé bá wọn.
Ọjọ́ lè ti gbóhùn yàrá Mohbad, ọjọ́ lè ti gbóhùn mi pé kọ́ jáde lọ ẹ̀ wọ́n ti pé tí wọ́n ti dé bá wọn lọ tí kọ́ ti wèrè bọ́ọ̀lẹ̀ for everybody. So àmọ̀ràn mi nìyẹn o.
Nípa Ẹ ṣeun, ẹ ṣeun sà, ẹ ṣeun sà.
ẹ máa bẹ́ tó bọ̀ ẹ ṣe gan. Ẹ sọ̀rọ̀ kan sí.
Ẹ nípa ti petition tí ọba Elégùṣì kọ ti Wùmí látànà.
Ọgọ́ ṣọ́pẹ́sọ̀ òun mi ni.
Ẹ ọ petition Wùmí pé àdẹ tí gbọ́ pé àdẹ tí gbọ́ pé Wùmí lọ sí police station, àdẹ fẹ́ yẹn, DNA test la fẹ́.
Arrangement ni, arrangement ni. Petition mi kọ́ la fẹ́. Pàṣẹ ṣe bọ́ bá ní ẹ́ pàṣẹ bó ṣe pàṣẹ fọlọ́pàá kọ́ lọ gbé Arífà àti Westo, pàṣẹ kọ́ lọ gbé Wùmí wá, pé dókítà wá, ó yá, DNA yẹn láàrin ìmọ̀ àti Liam, ẹ wá ṣe.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Everybody, kí legal team bàbá Mohbad wà ń bẹ̀, kí bàbá Mohbad, everybody wà ń bẹ̀. So nǹkan tá a fẹ́ nìyẹn, kọ́ máa fún wa, kọ́ máa play script fún wa àti pọ́jọ́ gbò yẹn lọ. So ẹ máa bẹ́ẹ̀ tó wọ̀ ẹ́ ṣe gan.
Ẹ ṣeun sà.
Kọ́dìrì yìí táwọn yọ. Kọ́dìrì yìí táwọn yọ. Àní kọ́dìrì yìí táwọn yọ. Kọ́dìrì yìí táwọn yọ.
Gbèsè wá kábàáyìn polówó.
A sì wà lórí ètò kẹ́ ẹ pè wọlé nípa ọ̀rọ̀ tá à ń bá bọ̀ látẹ̀ẹ̀kan nípa ọba Elégùṣì tó petition Wùmí. Ǹjẹ́ ṣé Wùmí máa lọ àbí ò ní yọjú bí? Ǹjẹ́ ṣé lóòótọ́ ni àbí irọ́ ni bí? Ǹjẹ́ ṣé ohun tí wọ́n ń ṣe ni pé láti fi mójú àwọn èèyàn mọ́ra ni àbí bẹ́ẹ̀ kọ́? Ohun tí a sì ń gbé yẹ̀wò látẹ̀ẹ̀kan náà nìyẹn.
Ó yá, Quadri Hamzat.
Hello, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ máa ká san bàbá onífìlà rẹpẹtẹ.
Àwa nìyẹn o, ẹ ṣeun sà.
Ẹ máa ká san pé tó mo ká lájì, mo ká yìí bọ̀ bọ̀.
Gbogbo lè ń kí n sà.
Girama, mo kẹ́ ìbọ̀dì, àjíǹde ara máa jẹ́ pẹ̀lú ògùn Ọlọ́run.
Àmì àmì.
Ayé ṣe rí ọ̀rọ̀ tí ó wà nílẹ̀ yìí, mo rẹ́rọ̀ Mohbad bíi fíìmù ni. Ẹ mọ̀ pé fíìmù bẹ́ẹ̀ bá wo ibì kan, tẹ́ bá tún fẹ́ síbòmíì, story ibòmíì lẹ́ tún máa bọ́ sí, but story kan náà ni gbogbo ẹ̀. But níbi tẹ́ bá rí ní part one kan lẹ́ máa rí nínú kejì, ibi kẹta kan, but kọ̀ọ̀kan náà ni story kan náà ni gbogbo ẹ̀. So mo ṣe gbé ọ̀rọ̀ Mohbad ni. Àlẹ́ mo sọ kínní kan ní bí oṣù mélòó kan sẹ́yìn, mo níṣẹ́ rí ọ̀rọ̀ Mohbad yìí, bàbá, Ọlọ́run fẹ́ fi òpin sí àwọn kọ̀ọ̀kan ní Nàìjíríà ni. Ọlọ́run dẹ̀ fẹ́ fi wo àwọn kọ̀ọ̀kan jáde ní Nàìjíríà ni. Sàtẹ́ bá gbàgbé ìgbà tí wọ́n gbé Abíọ́lá, tí wọ́n mú Abíọ́lá lọ sẹ́wọ̀n, Abíọ́lá ń sọ kankan nínú mọ́tò ńgbà tí àwọn BBC tó interview ẹ̀. Tẹ́ bá gbọ́ ọ̀rọ̀ Abíọ́lá, ìgbà tí àwọn BBC ń bi Abíọ́lá pé kí ni àwọn Nàìjíríà fẹ́ ṣe pẹ̀lú bó ṣe arrest ẹ̀, Abíọ́lá ń sọ pé Nigeria is a country where unexpected can be happened. Nigeria is a country where unexpected, n tẹ́ lérò ló máa ṣẹlẹ̀, tó bá dẹ̀ ti ṣẹlẹ̀, tọ́wọ́n alágbára bá ti tọwọ́ bọ̀, ó ti dàjẹ́ gbé, which is what Abiola said nígbà tí wọ́n ń gbé lọ tó wà ní mọ́tò ní Black Maria, tó ń gbé lọ sálágbọ̀n mọ́ wọn. Ohun tí mo fẹ́ sọ ni pé ṣé ẹ rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ bàbá, mo sọ, mo máa ń sọ lójúmọ́ pé this is a very clear case, case tó hàn gbangba lélẹ̀, case tó hàn ni. Mo fẹ́ sọ díẹ̀ sọ̀rọ̀ ọ̀rọ̀ Jagun. Jagun ń sọ̀rọ̀ lọ́rọ̀ ọmọ Ìkòròdú. Mo sọ kíní kan pé mo sọ̀rọ̀ kan lánàá pé ọmọ Ìkòròdú wọ́n rẹkẹ pé kí wọ́n detain bàbá Mohbad lánàá ni. Kódà mo tún gbọ́ interview àrọ mi mọ̀ bá jẹ́ mọ àrọ tó wà ń Ìkòròdú yẹn, ọba àrọ. Mo tún gbọ́ interview ẹ̀ lẹ́nìí, mo gbọ́ nǹkan tó sọ lẹ́nìí. Ó ní àwọn ń retí kí wọ́n detain bàbá Mohbad ní kí wọ́n mọ̀ pé yes, bàbá Mohbad ọ̀n léyàn ní Ìkòròdú. Ọba Ẹlẹ́gùṣì kọ́lọ̀ báyìí kí n sọ pé orí wọn ò pé àbí wọn ò lólùmọ̀ràn gidi ni, because kò ń ṣe gbogbo ẹni tó wà nípò ọlá lórí ẹ̀ ń pé, kò lẹ́yìn gbogbo ẹni tó wà nípò ọlá ló ní làákàyè. Nígbà míì ẹlòmíì lè ní làákàyè kó má mọ̀ lò, ẹlòmíì dẹ̀ lè ní kó má lò rárá. Because number one, ẹni tí ọmọ ẹ̀ kú tó ń wá justice fọmọ ẹ̀, kò dẹ̀ sí ní gbogbo ọ̀rọ̀ bàbá, gbogbo táfì tó ń ṣe, kò sí tó ń ti dárúkọ ẹ̀. The only thing tí bàbá yẹn sọ ni pé ọmọ mi kọ petition, ó dẹ̀ ń dá, ó sọ pé àwọn tó ń bully òun, wọ́n sọ pé ọbẹ̀ Ẹlẹ́gùṣì, kò sọ pé òun ló pọ̀ ọmọ, kò ní wọ́n làlẹ́ ọmọ. So kí ni àbúrò tó ń kọ petition sí bàbá Mohbad? Ẹ sì yẹn lé ní ṣé rí petition tó kọ tó sọ pé wọ́n kọ sí Wùnmí bàbá bọ́ọ̀rọ̀ yìí, wọ́n gbọ́n gbogbo ni o, gbogbo yẹn wà láì scam ni, scam ni, cause wọ́n mọ bó ṣe jọ ń yíra wọn, wọ́n mọ bó ṣe jọ ń pàdé, wọ́n mọ bó ṣe yanjú ọ̀rọ̀ ara wọn. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n mọ̀ pé tí wọ́n bá gbé Wùnmí sà lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, tí Wùnmí bá tó ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ àṣírí wọn ló máa tú, cause gbogbo wọn bíbẹ̀ náà lẹ́bọ̀ lẹ́rù, gbogbo àwọn tó wà ń tọ́tọ̀ yẹn sà, gbogbo wọn pátá náà lẹ́bọ̀ lẹ́rù. Because tó bá ń ṣe bẹ́ẹ̀ báyìí, tó pé wọ́n ti rí bàbá yẹn tó lé nìkan, wọ́n ti pé bàbá yóò lẹ́nu òun náà fẹ́ fọwọ́ lágbá ojú pé kápẹ́ntà lásán. Èmi mọ̀ pé ká sọ pé èèyàn kan gbòógì sà lórílẹ̀‐èdè Nàìjíríà nínú case ń ṣẹlẹ̀ sí ni sà, mo fọ́nrán tó ní mi búra pé irú ọba Ẹlẹ́gùṣì torúkọ wà nínú ìwà lọ́ọ́ máa gbé. Ká sọ pé èèyàn kan gbòógì tó lórúkọ gidi ní Nàìjíríà ní case ń ṣẹlẹ̀ sí ni, irú ọba Ẹlẹ́gùṣì torúkọ wà ní bàbá wọn máa gbé òun náà. Irú ẹ Governor Sanwó-Olú tó ń sọ pé èèyàn ń kú yẹn òkú, ká tó pé èèyàn kan tó lórúkọ gidi ilẹ̀ Yorùbá ni wà lọ́ máa gbà wọn náà. Gbogbo pátá lọ́ máa pè lẹ́jọ́. Ọ̀tọ́ pé wọ́n ti pé kápítà lásán ni, kò sẹ́ni tó fẹ́ jà fún bọ́sà. Mo máa ń sọ pé bàbá Mohbad ò léèyàn, ó lọ́lọ́run. Ọlọ́run tó dẹ̀ tí bàbá Mohbad ní dẹ̀ ló ń pè lẹ́jọ́. Ọmọ ilẹ̀ tí tó ní tẹ́ bá pa mí, gbogbo àwọn family òun máa jà fóun. Cause now this is, mo máa ń sọ pé this is a very clear case. Ọmọ petition wa ẹ sáré invite bàbá Mohbad. Wùmí tó wá mú petition wá fún plenty ò ti lọ lé ní, cause normally ẹ ká ti gbọ́ pò náà ti wà ní station báyìí.
Bẹ́ẹ̀ ni.
Bàbá Mohbad tẹ pé láti ìjọ náà competition bàbá Mohbad ìjẹta, wọ́n ti report lánàá.
Lánàá.
Wùmí tó competition sí pé wáyé ti gbọ́ pé wọ́n competition sí kéta ti gbọ́ pé Wùmí wà ní station lé ní. Ṣé ok sir, ok, ṣé ó yọ lọ ní àbí òun private special invitation lọ fún òun, àbí wọ́n á fi mọ́tò gbé lé lọ síbẹ̀ nìkan? Kò yé wa, kán sọ fún wa kí gbogbo ayé gbọ́.
Nǹkan tó lè mú ti bàbá Mohbad tó hàn ní social media tí gbogbo ayé rí, a gbọ́dọ̀ rí ti Wùnmí náà ní social media bẹ́ẹ̀ pé lóòótọ́ ọbẹ̀ Ẹlẹ́gùṣí ó fẹ́ fọrẹ́ ẹ̀ mọ́. A gbọ́dọ̀ rí Wùnmí bó ṣe wà ń bẹ̀, a gbọ́dọ̀ rí gbogbo everything náà social media kí gbogbo ayé rí pé yes, you are really ready to clear this mess from your head. Oníkọ́nà fún ìyàwó gidi, wọ́n sọ pa ìyàwó ẹ̀ náà, ìyálóde ń sọ pa ìyàwó ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọn gan, ìyàwó wọn ló ń control wọn sà, cause most of àwọn people yẹn lẹ́gbẹ́ bọ́n ṣe débẹ̀, kò sí ìyàwó wọn ló jágbó jágbó já gbogbo ẹ̀. So ọ̀pọ̀lọpọ̀ wọn gan ọ̀hún lẹ́nu ọ̀rọ̀ lọ́dọ̀ ẹ̀wọ̀n tí àwọn bá sọ fún wọn máa ń ṣe. So petition tó kọ sí Wùnmí, ẹ ká ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yín sá, ẹ ká jọ mú ní 50-50 bọ́ọ̀rọ̀ family wa. Ẹ jẹ́ ká jọ mú 50-50 pé ó máa lọ, ó rí bẹ́ẹ̀, kò tún rí bẹ́ẹ̀. Ẹ ká sì jọ máa wò ṣe bí ilé ní fi ṣùgbọ́n ilé ọ̀la pẹ̀lú ògbọ́n Ọlọ́run, Ọlọ́run nípa gbogbo wa.
Àmín, àmín.
Ilé ẹ̀rí amọ̀ wa, ẹ ká tún mọ tó máa ṣẹlẹ̀ tó bá dọ̀lá tábà àwọn ọmọ tó fẹ́ ṣẹlẹ̀, àwọn ọmọ the next thing.
Ẹ ṣeun sà, ẹ ṣeun sà.
Tẹ́ bá fẹ́ polówó ẹ̀, tẹ́ bá fẹ́ polówó tẹ́ bá fẹ́ polówó ẹ̀ o, tẹ́ bá fẹ́ polówó.
Hello, ẹ káàbọ̀ sà.
Hello, hello, ayé bọ̀bọ̀.
Ẹ káàbọ̀ sà.
Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ káàbọ̀ láti bí.
Ẹ kú ètò.
Ètò nìyẹn sà.
Àájì kọdúrì nǹkan bẹ̀.
Gbogbo wa la wà nílẹ̀ agodo, gbogbo ilé ló ń kí yín.
Àǹtí Àdùfẹ́ eléwì náà nǹkan bẹ̀. Mr. Ajide Babs náà nǹkan bẹ̀.
Gbogbo ilé ń kí yín.
Ẹ kú ètò.
Ètò nìyẹn sà, ẹ bá dà sà.
Àkọ́kọ́ tí màá kọ́ jẹ́ ká kọ́kọ́ rọ púpọ̀ nínú àwọn tí ó ń bú youth. Ọlọ́run lọ́jọ́ òní ò ní jẹ́ káwọn ọmọ wa sẹ̀mí wọn ni.
Àmín o.
Torí tábà ní kí youth bọ́ta, kí youth bọ́ta, àwọn ará bíi nǹkan dúró dè kó ṣẹlẹ̀ náà nìyẹn. Kọ́ lè rí nǹkan fi yí ọ̀rọ̀ Mohbad kúrò nílẹ̀ ni. Because tó bá ti di pé youth bọ́ta tó di gòbe, kò sí ni shoot aside ọmọ anìkọ́lọ́pàá ṣe, shoot aside ọmọ anìkọ́lọ́pàá ṣe. Tó bá dẹ̀ ti pé iṣẹ́ ni tí àwọn tẹ́ pé wọn lẹ́mìí èèyàn hàn nídà wọn láàánú èèyàn lójú látún máa dúró kó tó pa àwọn ẹ̀mọ́ ọlọ́mọ dànù. Because tẹ́ bá wo ìlú tí wọ́n bá ń láàánú ìjọba, tí ìjọba bá láàánú aráàlú, wọ́n map out protest peacefully, tíjọba dẹ̀ máa dá wọn lóhùn tó máa ṣe nǹkan tó fẹ́. These so called people, they are not ready to do anything. Wọ́n fẹ́ dojú everything bolẹ̀ ni. Bọ́lá dẹ̀ ṣe ń tàṣírí wọn yìí, ó ti fojú hàn. You to protest o, wọn ò protest, ó tọ́ ti fojú hàn. Ah, ní ìdíkà máa láǹ beat around the bush. Irú jagun QH, ẹ̀mí tún máa rọ̀ wọ́n. Akọni bàbá Mohbad tutù, bàbá Mohbad tutù. Èmi mi yìí máa pèdè wọn pé Ọlọ́run máa fi na ọmọ jó wa o.
Àmín o, àmín, àmín.
Because àwọn tó irú ẹ̀ ṣe rí, ṣé bàbá Mohbad ẹ̀ tún yìí rìn, ó yìí ń lọ, ó yìí ń bọ̀ pẹ̀lú àánú àwọn èèyàn. Ìjọ tọmọ mi tọmọ èlò tọmọ bá kú lọ́wọ́ ẹlòmíì ni ò ti jẹ́ èèyàn mọ̀. Kájú máa sọ pé kò tún ṣe just ọmọ ọmọ ológo ni. Èyí táwọn sọ pé "Ah, bàbá Mohbad tutù," ẹ jọ nítorí tọ́lọ́ jẹ́rí everybody pẹ̀lú nature ẹ̀ ni. Púpọ̀ náà tó sọ pé bàbá Mohbad tutù yìí náà, ọlọ́mọ ìfìlú ẹ̀kọ́ yẹn wò. Ẹlòmíì yìí lè worst ju àwọn bàbá Mohbad gọ́gọ́ lọ.
Àmín.
Ọlọ́mọ tó aburú kọ̀ wá.
Àmín Ọlọ́run, àmín, àmín.
Because ẹni tíjà ò bá ló ń pèrè bàbá Mohbad. Èèyàn kọ́ ni bàbá, èèyàn kọ́ èèyàn lásán kọ́ ni bàbá Mohbad ń bà fà, ìjọba ló ń bà fà.
Ọkùnrin ni bàbá Mohbad, ọkùnrin ni wọ́n.
Ọkùnrin ni, wàláhì tàlẹ́ ẹ̀sùn ọkùnrin ni. Lóòótọ́ tí wọ́n bá ti sáré kí wọ́n má tẹ̀, kí wọ́n bá ti tẹ́ eré, kí wọ́n má kú lókun, kí wọ́n má sá. Then ẹnìkan tó ń sọ ọjọ́ orí ọ̀dẹ ọba tó pèrè lọ́ba ẹ̀, ọmọ 1975 ni, ọmọ April 1975 ni, April 10, 1975 ni. At least age ẹ̀ plus minus ní lọ́dún yìí 49 years of age ni. But ibi tèmi ń lọ bẹ̀ ni pé gbogbo ibi tí wọ́n bá ti ń fi ẹni tí yóò tọ̀ sórí ipò, àní níta máa fèsì là ń fèsì, because àwọn aṣíwájú náà, all what they did then, they did because of their own selfish interest. That is why èmi pariwo lórí platform kó tó nípa dìbò ní last year, ọmọ àlejò bá lọ́pọ̀ wa, this man has nothing to offer us. Gbogbo ìgbẹ́ burúkú tó yà sẹ́kọ̀ọ́ náà ló ń de ìkórú dàárọ̀ yìí, because tabawi àkú o, báwí ọ̀run là ń lọ, kò sẹ́ni tó máa dísàárì ẹnì kankan. Bó tilẹ̀ kọ́ ọ̀pọ̀ àwọn ọ̀nà ayé tó, wọ́n máa filẹ̀ ńjọ́ kan. Ṣùgbọ́n ogun tó bá ṣe é lẹ̀,
Àrọ́mọdọ́mọ wọn á jẹ́nu ìyá yẹn. Torí pé kí ni à ń sọ́njọ́ náà lọ́hùn wọ́n is very bad, but àwọn alátẹnujẹ ọmọ Èkó wọ́n ti ta right wọ́n ń sìn tó ara ni àwọn náà ń sìn. Tí ó bá síbẹ̀ kò sínú ilé olóyè táṣíwájú tí ó tọ́ tí ó dàrú because of their own interest. Ẹ wá sọ fún mi, iṣẹ́ tó dànù lérú tó da ọ̀nà rú lẹ́yìn kó àṣẹ olórí ìlú kó rí ìlú yẹn ṣe, báwo ló fẹ́ rí ṣe? Ìyá yìí máa jẹ, ó yìí máa jẹ wá gan Nàìjíríà. Níjọ́ tá a bá ti fi òótọ́ lẹ̀ tá à ń tẹ̀lé rọ, irọ́ ẹ̀ náà ló máa padà finish wá Nàìjíríà, because tí ò bá sí yẹn, ìwọ ọba tó bọ́ta tó debunk èèyàn ipò mọ̀rí, ìwọ náà lọ tún pẹ̀lú ẹ̀. Bá jẹ́ pẹ̀lú tó fi wà ní wọ́n á arrest òun àtọba lánàá ni níbẹ̀ yẹn pé ṣèbó ló mọ̀ rí. But kò sí nǹkan tá a fẹ́ ṣe àti bára wa nu ṣù yẹn. Bó bọ́ petition Wùmí yẹn, bàbá bàbá formality ni, wọ́n play game ni. Wọ́n tọ̀ wá, wọ́n play game ni. Èmi kọ́ mọ̀ pé gbogbo bí tóun tó lè sà sí, Ọlọ́run á jẹ wọ́n tọmọtọmọ.
Àmín, àmín, àmín.
Ìyá Ọlọ́run á jẹ wọ́n. Ọba ayé ló múyàn tẹ́jà ń gbalẹ̀ tẹ́ ń gba lọ́ọ̀yà. Tọ́ba ọ̀run bá múyàn, kò sádájọ́ tó fẹ́ dúró fún un. Kò sádájọ́ tó fẹ́ dúró fún un, torí pé kí ni gbogbo tó ń ṣe yìí, wọ́n kàn ń play game fún wa ni. Tí ó bá sí wọ́n ń play game fún wa ni, èmi ò mọ ibi tó rúkọ èèyàn ti ń jálè. Ṣáàlè wà nù orúkọ tó tún sọ ń sìn àbí báwo? Náà kò funny, ayé bọ̀bọ̀, kò funny, because ọ̀rọ̀ yìí ó jẹ́ ìbànújẹ́ ọkàn, because táwọn ẹ̀dá bá wà tó bá nítìjú, èwo lọ bá kò nítìjú, kò nítìjú. Ókè, kí ló fi petition bàbá ní bàbá? Ṣé ó torí pé ó náà lè ní? Ṣé wà lè ní? Dájúdájú ohun tó ń clear fún wa láàrin yẹn ni pé òun ló ní Liam. Ẹ̀rọ ẹ̀ka gbòpò lọ́lẹ̀ olóró, because ẹni tó bá jẹ fùkù òun lára ń fu, ẹni tó bá jẹ fùkù ara ò lè fún náà. Wọ́n nílẹ̀ fọ onítànà oníkòṣe tààtàn ṣọ́ọ̀tì bí ẹni níbi tó jọba dé, tó bá ba lórí ohun gbogbo dé. Ẹ wá sọ àwọn kan tó pọ̀ bá kò dú wọn ò lè sọ. Gbogbo àwọn ọba tó wà lẹ́kọ̀ọ́ pátá, abẹ́ ìjọba ló wà. Èwo ló tọ́ sọ́ba nù wọn? Ṣèbí ẹ tó bá jọba lọ́nà ẹ̀tọ́ ló máa wò pé nǹkan tó ń ṣe yìí kò tọ́, jẹ́ kóun jà. Èwo ló fẹ́ jà? Ṣé wọ́n mọ̀ pé gbogbo tó ń ṣe yìí ò dáa ni? Ṣé òun tó fi irọ́ gbé lórí pò lòun náà fẹ́ lọ Báyọ̀ kọjá pé nǹkan tó ń ṣe ò dáa? So gbogbo wọn ọba kò du ọba kìíní kan, kò sí èyí tó lè sọ̀rọ̀. Ẹ mẹ́ka tọ́ra wa jẹ. Kò sí èyí tó lè sọ̀rọ̀ nu gbogbo wọn, àfẹ́ tí ò bá gba channel olóṣèlú kọjá tó fi jẹ nǹkan tó jẹ lókun. So therefore, gbogbo wọn competition Wùmí wọn kò ní ẹ formality ni. Àwọn náà lọ máa sọ pé ṣáà máa wọrí kó má du. Ta ni Wùmí? Who is Wùmí? Ibi tí kúṣẹ̀ ńlá tó pèrè lọ́ba Elégùṣì tó nágbára dé níwọ̀nba lórí ìjọmọdé mọ̀ ẹ̀ náà, kò sí nǹkan tí ó lè, kò sí, kò sáṣẹ tí ó lè pa fún Wùmí tẹ́bítẹ́bí náà. But àwọn náà wà nù gbọ́, àwọn gbogbo ló wà lẹ́yìn Wùmí. So therefore, a ní láti máa tọra wa jẹ. Gbogbo àti tó bá ń dàbí pé wọ́n ń bú mú bàbá Mohbad, pé bàbá Mohbad tutù, bàbá Mohbad ò tutù, pọ̀tọ́ lọ́ máa fi ní ọmọ jó wa. Àdúrà tí mi máa gbà ní.
Àmín sà, ẹ ṣé sà.
Because ẹni tí rẹ̀ bá kàn ló máa mọ̀ pá yóò pé méjì o. Tó bó ṣe jẹ́ ọgọ́ nìyẹn, kọ́ ló máa fi gbọ́ gbogbo wa náà. Ọlọ́run ò ní sẹ́mi wa nù tọmọtọmọ o.
Àmín sà.
Tó ráwọn tó ń bá tayò yìí, àwọn tí bàbá Mohbad ń bá fa yìí, they are not just person. Èṣù ni wọ́n. Gbogbo nǹkan agbára lè ló wà lọ́wọ́ wọn, kò sára tó lè dà. So therefore, slow and steady win the race.
Ẹ ṣeun sà.
Lọ́rọ̀ tó ń lé ìkọ́ náà fọlọ́jọ́ ní kó fún wa gba lẹ́nu bàtà láfíà.
Àmín, àmín sà, ẹ ṣeun sà. Ẹ bá a dọ́mọ yẹn ló sà, ẹ ṣeun sà, ẹ sà.
Òun àtẹ̀gbẹ́ ló jẹ́ ń ṣeré pàjáre.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò kan fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó láfijọ́ tí ó láfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
A kí gbogbo ilé pátápátá o, a kí wa pé ẹ ṣé gbogbo ẹ̀yin tí ẹ ti wọlé àtẹ̀yin tí ẹ ráyè pé wọlé. Ó dà pé eléyìí la fi ṣe last caller, ẹyẹ ẹlẹ́ẹ̀kẹta láti South Africa la máa fi ṣe last caller, nítorí pé ẹyẹ ẹlẹ́ẹ̀kẹta ti wà lórí ìlà. Ẹ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn o.
Ẹ kú ọjọ́ mẹ́ta o.
Ẹ jẹ́ kí
Lè ṣe kánmọ́ kóbó kó lè yá.
Ẹ ṣeun.
Gbolé o.
Gbogbo ló ń kí yín.
Gbolé, mo kí alájì náà. Mo kí àwọn màmá, mo kí àwọn bàbá bàbá, àwọn ìyálájé gbogbo àti gbogbo àwọn ẹbí lápapọ̀, mo kí o.
Ẹ ṣeun sà. Ẹ ṣeun sà.
Sẹ́rí aláyẹ ayé bọ̀bọ̀.
Mo kí yín sà.
Sẹ́rí ohun tọ́lọ́run ṣe lánàá, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Adúpẹ́ o.
Ìgbà Ọlọ́run gbàkóso.
Adúpẹ́.
Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run gbàkóso.
Adúpẹ́. Bẹ́ẹ̀ ni, adúpẹ́.
Sẹ́rí àwọn wà nílẹ̀ yìí, ṣẹ́ tó bá jẹ́ pé wọ́n bá dìde bàbá mọ́lẹ̀ di èní tó sì wà ń bẹ̀. Mo fẹ́ sọ kankan fún yín lẹ́ni. Àwọn sẹ́rí àwọn x-men, àwọn gẹ́fẹ́ wájà lẹ́kọ̀ọ́, wọ́n wá fi àrà rẹ̀ bọ́ǹbù lọ́wọ́. Akẹ́mọ́ rí pé kíní ẹ kẹ́rí tó bá délẹ̀ sẹ́mo pé àwọn èèyàn ti ń sọ pé ohun tó wà nílẹ̀ yìí, apá wọn ò ní ká, ó máa ju ti EndSARS lọ. Ó máa ju EndSARS lọ lẹ́yìn pé àwọn èèyàn ń tẹ̀lé kíní yẹn. Sẹ́rí àwọn x-men, wọ́n máa wọ Èkó. Ẹ gbà, mo ti sọ fún yìí lẹ́nu, wọ́n máa wọ Èkó tó yẹ pé kì í jẹ́ pé ní ẹ̀mú fi ni pé ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ogun tó lọ́run ra sí lánàá. Ọlọ́run kẹra ṣe fún ẹni wẹ́, a sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ipe kò jù bẹ́ẹ̀ lọ. Sẹ́rí lórí ọ̀rọ̀ ti Wùmí tí wọ́n lọ bá pé sẹ́mọ̀ gẹ́gẹ́ bí ẹ ti máa sọ pé gógó ni wọ́n bá gbé a ní gógó lánàá ni ààrẹ ló sì gbé ní gógó.
Àbí o.
Ààrẹ ní ìjọba rẹ̀ ló ń fàyà díẹ̀díẹ̀ tí ò tí mọ̀. Ìjọba rẹ̀ ló ń fàyà. So nísìnyí gbà tí wọ́n sọ wípé Sam Larry, Sam Larry, ṣé Sam Larry jẹ́ àwọn ìjòyè tó jẹ́ ìjòyè nínú Kòròdú bẹ́ẹ̀ tó lọ sójú ọba bẹ́ẹ̀, ṣé ó jẹ́ ìjòyè?
Ọ̀tún ọba ló jẹ́. Aṣojú ọba ni.
Pé aṣojú ọba níbo? Sẹ́rí àwọn kẹsẹ́rí ẹgbọ́ ọ̀rọ̀ léyìí, sẹ́rí àwọn yẹn ti ṣe ìwádìí Sam Larry dáadáa wípé iṣẹ́ tí bàbá ẹ̀ ṣe nìyẹn, bàbá tó bí, iṣẹ́ tó ṣe nìyẹn, wípé ohun tí wọ́n sì padà pa àbẹ́ ìkẹyìn. Ẹni ẹbẹ̀ lọ́wọ́ àwọn gẹ́gẹ́ bí kọ́là kan ti lè pé wípé ọba méjì ló wà Kòròdú. Ẹbẹ̀ lọ́wọ́ àwọn ará Kòròdú wípé kí ló pọ̀ bàbá ẹ̀, kẹ bá mọ̀ tàbí kẹ bèrè tí bàbá mọ́lẹ̀ kẹ bá lè gbọ́ sítórì yẹn dára. Èmi ti ṣe ìwádìí sítórì yẹn pé ohun tó yí pé iṣẹ́ jàgídíjàkan náà ni bàbá ẹ̀ ń ṣe, iṣẹ́ tóun náà ń ṣe yìí iná ni bàbá ẹ̀ náà ṣe tó fi pa bàbá ẹ̀, ipe bọ́n náà fi pa bàbá ẹ̀. So kò yà mí lẹ́nu bó ti ń ṣe yẹn. So ọba mọ ohun tó ń ṣe tó fi gbé mọ́ra. Ọba mọ ohun tó ń ṣe tó fi gbé mọ́ra. Ọba gbé mọ́ra ni, ààrẹ ló sì gbé mọ́ra, kì í ṣe pàwọn ló ṣe é. Gbogbo threatening tó ń ṣe ààrẹ ló ìjọba ẹ̀ gẹ́gẹ́ bí ìjọba sọ̀rọ̀ ti fàya gẹ́gẹ́ gẹ́lẹ́ bẹ́ẹ̀ níjọba tó ní ẹ̀ máa fàya. Èpè kọ́, àdúrà sì kọ́, because ó ta ẹ̀jẹ̀ sílẹ̀, ó ti ta ẹ̀jẹ̀ aláìṣẹ̀ sílẹ̀, ẹ̀jẹ̀ aláìṣẹ̀ ti wà ní ọwọ́ ẹ̀. Sẹ́rí Èkó, bí Èkó ti wà yẹn, ohun tó ń dààmú Èkó nísìnyí, ẹ̀jẹ̀ àwọn aláìṣẹ̀ ló ń dààmú Èkó. Ẹ̀jẹ̀ àwọn aláìṣẹ̀ tí wọ́n ti ta sílẹ̀. Ó kẹ́dùn wípé Sanwó-Olú ọ̀gá ìjẹ́ pé sẹ́rí gbó Bíbélì ni pé kì í ṣe gbogbo àwọn tó ń pè mí ní Olúwa Olúwa àwọn ni ó wọ ìjọba ọ̀run. Ẹ wo ní church, òun ni usher, òun ni head of the usher. Ṣé wọ́n gbà tó ti ọwọ́ ẹ̀ ti tẹ ohun tó ń wá lọ́wọ́ fi di ohun tó ń ṣe yìí? Sẹ́rí ó kàn fi Jésù bojú ni, wọ́n fi Ọlọ́run bojú ni. Ohun tí wọ́n ń ṣe lábẹ́lẹ̀, àṣírí wọn sì tó máa tó tú. Kọ́lọ́ máa lu ẹnìkankan lápá. A máa rí àṣírí wọn, àtàṣírí ìyàwó àtọkọ, gbogbo ẹ̀ la máa rí, àti gbogbo àwọn ọ̀bàyéjẹ́ Lagos State, gbogbo wọn la máa rí papọ̀, because gbogbo ọ̀rọ̀ tó wà lẹ̀ yìí, ọ̀rọ̀ tó wà lẹ̀, ó wà very simple. Sẹ́rí ẹni mẹ́rin lèmi ní, sẹ́rí ẹni mẹ́rin lórí ọ̀rọ̀ ìmọ́lẹ̀ yìí, ẹni mẹ́rin ni mo lè sọ pé tí wọ́n bá ti mú àwọn mẹ́rin yẹn, kò nídìí pé à ń ṣe DNA, à ń ṣe autopsy tá à ń ṣe káàkiri. Tí wọ́n bá lè mú Wùmí number one, tí wọ́n sì mú ìyá àmọ́lẹ̀ number two, tí wọ́n mú àdúrà, sẹ́rí àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, kí àwọn mẹ́ta yẹn, sẹ́rí àwọn bíi 16 tí wọ́n ní wọ́n wà nílẹ̀, kí wọ́n fà àwọn yòókù yẹn lẹ̀. Sẹ́rí àwọn mẹ́ta yẹn, tí wọ́n bá ti lè mú wọn, tí wọ́n dì wọ́n mú, àwọn máa mẹ wọ́n máa mọ tó wọ́n máa mọ kú tó pa within 3 days. Tó máa mú àwọn mẹ́rẹ̀ẹ̀rin yẹn, àwọn mẹ́rin tó mú dàrósà náà mọ́, àwọn mẹ́rin yẹn, within 3 days a máa mọ ohun tó ṣẹlẹ̀ nínú ilé yẹn pátápátá. Bí ọ̀bẹ ṣe ti bẹ́sù tí a gbé kaná tá a sì fi sọ́ di yẹn tá a gún, gbogbo ẹ̀ la máa mọ̀. Ọlọ́run tí wọ́n bá lè mú àwọn mẹ́rin yẹn, tí wọ́n bá lè mú wọn, tí wọ́n bá mú wọn, A nídìí DNA, a nídìí autopsy kankan bí kankan mọ́.
Ẹ ṣeun sà.
Àwọn mẹ́rin yẹn ti sọ, wọ́n ti fi ojú hàn. Ẹ̀kọ́ mímu ti fojú hàn báyìí ti máa ń sọ. Ẹ jẹ́ kí n fàyè lẹ̀ fẹ́ lómi kẹ́lómi náà lè dá sétò.
Ẹ ṣeun sà. Ẹ ṣeun sà.
Ó dàbọ̀.
Ẹyẹ ẹlẹ́ẹ̀kẹta, ẹ ṣeun sà.
Ètò kan fi tọ́. Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
kíkì o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Níbí ni a mọ̀ fi abala tí alákọ̀ọ́kọ́ eléyìí rọ̀ sí. Gbogbo yín pátápátá la kí o. A kí gbogbo ẹ̀yin tí ẹ bá wa gbé tò pátápátá, a kí gbogbo ẹ̀yin tí ẹ pè wọlé, àwa kí ẹ̀yin tí ẹ ráyè wọlé látàrí pé bí ojú ìlà ṣe di pápápá ni. Ẹ nígbà tó bá di abẹ́lẹ́ lẹ́ẹ̀kejì, àmọ́ pé ẹ ráyè wọlé. Ibi làwọn fi abala tí alákọ̀ọ́kọ́ rọ̀ sí lórúkọ olórí wa, adarí iléeṣẹ́ yìí, Alhaji Quadri Hamzat, tí wọ́n bẹ̀rẹ̀ ètò tí mo sì ń jókòó fún lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n ní mo jàgbá, òkè mo jàgbá. Àti lórúkọ mi ayé bọ̀bọ̀ àti lórúkọ Àdùnfẹ́ Akéwì là ń kí n pé ire o, ire kàbìtì. A ó pàdé ní abala ẹlẹ́ẹ̀kejì. Ìyẹn ni pé a fún yín 45 minutes. Alhaji ló sọ bẹ́ẹ̀ o. Alhaji Quadri ní 45 minutes, a máa padà wá sórí ètò kẹ́ máa gbádùn àwọn orin ọlọ́kan òjọ̀kan lọ. Apá abilámọ̀ kí wá pé ire o, ire kàbìtì.
QH TV la fẹ́ máa gbọ́ o. QH TV la fẹ́ máa wò. Ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́ ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fẹ̀ tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.